Tó tóbi, Ọlọ́run bàbá àgbà. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà. Ọlọ́run tó tóbi jùlọ, Ọlọ́run bàbá rere, Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà. Ayé ò gbà ó, ó fọ̀run ṣe ibùgbé. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà. Ọ̀run ò gbà rárá, ó fàyè ṣàpótí ìtìsẹ̀ rẹ̀. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà. Ọlọ́run tó tóbi jùlọ ni Ọlọ́run bàbá rere ni Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà. Ọlọ́run tó kárí ayé ni Ọlọ́run bàbá àgbà ni o. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà. Agbanilágbàtán ni ọba tí gbani lágbàtí. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà. Agbani ní gbogbo ọ̀nà, ọba tí gbani kò sí ibi kankan. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà. Ayé ò gbà rárá o, ó fọ̀run ṣe ibùgbé. Ọ̀run ò gbà rárá o, ó fàyè ṣàpótí ìtìsẹ̀ rẹ̀. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà o. Ọlọ́run tó tóbi jùlọ o, Ọlọ́run bàbá àgbà o. Ayé ò gbà gbà rárá o, ó fọ̀run ṣe ibùgbé. Ọ̀run ò gbà gbà rárá o, ó fàyè ṣàpótí ìtìsẹ̀ rẹ̀. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà. Kí ni màá fi san oore rẹ bàbá? Kí ni màá fi san oore rẹ ọmọ? Kí ni màá fi san oore rẹ ẹ̀mí mímọ́ o? Kìkìdá ọpẹ́ ló yẹ ọ́. Kí ni màá fi san oore rẹ bàbá? Kí ni màá fi san oore rẹ ọmọ? Kí ni màá fi san oore rẹ ẹ̀mí mímọ́ o? Kìkìdá ọpẹ́ ló yẹ ọ́. Dàńṣákì ọba, dàńṣákì ọba, dàńṣákì ọba o, dàńṣákì ọba. Ojoojúmọ́ lóore rẹ̀ sí mi, dàńṣákì bàbá rere, dàńṣákì ọba, dàńṣákì rẹ ọba, dàńṣákì rẹ ọba o, dàńṣákì rẹ ọba. Ojoojúmọ́ lóore rẹ̀ sí mi, dàńṣákì rẹ ọba. Dàńṣákì rẹ bàbá o, ayérayé arúgbó ọjọ́. Dàńṣákì rẹ alágbára, ẹ̀rù jẹ̀jẹ̀ ọba àwọn ọba. Ojoojúmọ́ lóore rẹ̀ sí mi rẹpẹtẹ o. Dàńṣákì rẹ ọba, dàńṣákì rẹ ọba, dàńṣákì rẹ ọba, dàńṣákì rẹ ọba o, dàńṣákì rẹ ọba. Ojoojúmọ́ lóore rẹ̀ sí mi, dàńṣákì rẹ ọba. Èmi balẹ̀ ẹgbẹ̀rún ahọ́n fún yín, Olùgbàlà. Ògo Ọlọ́run ọba mi.
Ìṣẹ́gun oore rẹ̀. Èmi bá lẹ́gbẹ̀rún ahọ́n. Fún yín, fún yín Olùgbàlà. Ògo, ògo, ògo f'Ọlọ́run ọba mi. Ìṣẹ́gun, ìṣẹ́gun oore rẹ̀. Ọba tó gbàdọ̀balẹ̀ ọba. Ọba tó gbàdọ̀balẹ̀ ọba o. Eh, eh, eh. Ọba tó gbàdọ̀balẹ̀ ọba. Mo mi ṣe kábíyèsí rẹ̀. Ọba tó gbàdọ̀balẹ̀ gbogbo ọba pátápátá o. Ọba tó ń gbàdọ̀balẹ̀ gbogbo ọba o. Ọba tó gbàdọ̀balẹ̀ gbogbo ọba. Èmi ṣe kábíyèsí rẹ̀. Ọba tó gbàdọ̀balẹ̀ gbogbo ọba. Ọba tó gbàdọ̀balẹ̀ gbogbo ọba o. Ọba tó gbàdọ̀balẹ̀ gbogbo ọba. Èmi ṣe kábíyèsí rẹ̀. Olúwa ó ṣé. Olúwa ó ṣé. Fàánú rẹ̀ láyé mi tí mo rí lójoojúmọ́. Fóore rẹ̀ láyé mi nígbà gbogbo. Ó ṣé bàbá o, Olúwa ó ṣé. Ó ṣé o. Olúwa ó ṣé. Fàánú rẹ̀ láyé mi nígbà gbogbo. Fóore rẹ̀ tí mo rí gbà lójoojúmọ́. Olúwa, Olúwa, Olúwa ó ṣé. Èmi gbé ọ ga o. Olúwa ó ṣé. Fàánú rẹ̀ láyé mi nígbà gbogbo. Fóore rẹ̀ tí mo rí gbà lójoojúmọ́. Bàbá mo mọ rírì rẹ o. Olúwa ó ṣé. Ó ṣé o, ó ṣé o. Olúwa ó ṣé. Fàánú rẹ̀ tí mo rí gbà lójoojúmọ́. Fóore rẹ̀ tí mo rí gbà nígbà gbogbo. Èmi ò mọ̀, oh, èmi ò mọ̀. Èmi ò mọ̀, oh, èmi ò mọ̀. Ọ̀gangan, ọ̀gangan, ibi tí ìgbà tí mo pè mí wá. Èmi ò mọ̀, oh, èmi ò mọ̀. Èmi ò mọ̀, oh, èmi ò mọ̀. Ọ̀gangan, ọ̀gangan, ibi tí ìgbà tí mo pè mí wá. Ọlọ́pẹ́ lọ́pẹ́ yẹ o. Ọpẹ́, ọpẹ́ yẹ Jehovah, ọba ńlá. Ọpẹ́ ló yẹ ọ́ bàbá rere. Ọpẹ́, ìyìn àtògo ni fún ọ. Ọlọ́run ọba lánàá lónìí lọ́jọ́ gbogbo. Agbani lágbàtán àti ní lẹ́yìn lọ́jọ́ gbogbo nígbà gbogbo níbi gbogbo. Ọba tí kì í dójú tì ní, tí kì í já ní kulẹ̀ rárá. Ó, Olúwa ó ṣé. Ọlọ́pẹ́ ìwọ lọ́pẹ́ yẹ, ìwọ nìyìn ògo yẹ. Mo kan sára sí ọ, mo júbà rẹ, mo gbé ọ ga. Ó ṣé bàbá àgbà, ẹ̀rù jẹ̀jẹ̀ o. Ẹkùn ọkọ Fáráò, ọba tá a pè nílé tí ń jẹ́ ní lóde. Ọba tá a pè lóde tí ń jẹ́ ní nílé. Òrọ́mọ níṣẹ́, fàyà tí ọmọ. Òrọ́mọ níṣẹ́, ṣáájú ọmọ débi iṣẹ́ tó rán. Ọlọ́pẹ́ lọ́pẹ́ yẹ o. Ọpẹ́, ọpẹ́ yẹ Jehovah, ọba ńlá.
Olúwa, Olúwa, ìwọ nìkan lógo ìyìn yẹ. Ìwọ nìkan ló tọ́ sí láti máa gbéga o. Kò tọ́ sẹ́ni kankan rárá, kò tọ́ sẹ́ni kẹ́ni, kò tọ́ sóhunkóhun. Ìwọ Ọlọ́run ògo, ìwọ lèmi fọpẹ́ fún. Ìyìn ògo mímọ́ rẹ, bàbá rere o, àtóbi jùlọ, alápá ńlá, ọlọ́wọ́ ńlá, tí ń gbà wọ́n tirẹ̀, làlágbà tán, tí ń gbà wọ́n tirẹ̀ nínú ọ̀fìn ayé. Ọlọ́run olùwòsàn tí ń wo ni sàn nínú àrùn, láì lo abẹ́rẹ́, láì lo paracetamol. Ọlọ́run ọ̀rọ̀ tó ń sọ̀rọ̀ jáde tẹ́nikẹ́ni ò lè yí padà. Ọlọ́pẹ́ lọ́pẹ́ yẹ o. Ọpẹ́, ọpẹ́ yẹ Jehovah, ọba ńlá. Ọlọ́pẹ́ lọ́pẹ́ yẹ o. Ọpẹ́, ọpẹ́ yẹ Jehovah, ọba ńlá. Ọpẹ́ ńlá ni mo mú wá fún ọ. Ọpẹ́, ọpẹ́ yẹ Jehovah, ọba ńlá. Ìwọ lọlọ́run àkìkìtàn, mo wá láti gbé ọ ga o. Ọpẹ́, ọpẹ́ yẹ Jehovah, ọba ńlá. Oore rẹ láyé mi kò láfiwé, kò mọ̀ lóǹkà o. Ọpẹ́, ọpẹ́ yẹ Jehovah, ọba ńlá. Ìwọ ló kó mi yọ nígbà gbogbo nínú ewu gbogbo. Ọpẹ́, ọpẹ́ yẹ Jehovah, ọba ńlá. Ìbá mọ́ sí rẹ níbo ní bá wà, kí ni èmi bá mọ̀ wí lọ́jọ́ òní o, bàbá rere. Ọpẹ́, ọpẹ́ yẹ Jehovah, ọba ńlá. O ṣé Jésù, o ṣé Bàbá o, o ṣé Jésù, o ṣé Bàbá. O ṣé Ọlọ́run ayọ̀, mo yìn ọ́ lógo. O ṣé Jésù, o ṣé Bàbá. Fún jẹ́rìí agbára rẹ láyé mi lójoojúmọ́. O ṣé Jésù, o ṣé Bàbá. Ọlọ́run ẹ̀rù jẹ̀jẹ̀ o, ìwọ lèmi gbéga. O ṣé Jésù, o ṣé Bàbá. Ìwọ lọ́pẹ́ yẹ o, bàbá rere. Ìwọ nìyìn yẹ, àtóbi jùlọ. Ìwọ lọ́pẹ́ yẹ o, Ọlọ́run ayọ̀, mo gbé ọ ga. Ìwọ lọ́pẹ́ yẹ o, ayérayé. Ìwọ nìyìn yẹ, ológo dídán. Ìwọ lọ́pẹ́ yẹ o, Ọlọ́run ayọ̀. Kò sẹ́ni bí rẹ o, rárá, rárá, kò mọ̀ sẹ́ni bí rẹ o, láyé lọ́run o. Lẹ́yìn rẹ ìwọ ni o, Olúwa, Olúwa, ìwọ lọ́pẹ́ yẹ o, Ọlọ́run ayọ̀. Ìwọ lógo yẹ, bàbá àgbà o. Ìwọ lógo yẹ, ọba títí láé. Ìwọ lógo yẹ o, Ọlọ́run tó ti wà tó tún máa bẹ. Ọlọ́run ayọ̀. Kò mọ̀ sálágbára bí rẹ láyé lọ́run. Kò mọ̀ sẹ́ni tá lè fi ọ́ wé o, rárá, rárá. Kò mọ̀ sẹ́ni bí rẹ o, Olúwa àwọn olú, Ọlọ́run ayọ̀. Ìwọ lọ́pẹ́ yẹ o, bàbá àgbà o. Ìwọ nìyìn yẹ, ọba àwọn ọba. Ìwọ lọ́pẹ́ yẹ o, Ọlọ́run ayọ̀. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Èyí fún oore ọ̀fẹ́ tí mo tún rí gbà láti lè jálẹ̀ ayọ̀ kan níwájú rẹ.
Láti lè yìn ọ́, láti lè gbọ́ ọ̀rọ̀ rẹ, láti lè ké pè ọ́, láti lè gba ìre àtọ̀dọ̀ rẹ wá ní kùtùkùtù òwúrọ̀ ọjọ́ tòní. Baba, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ rà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo gbé ọ ga, mo yìn ọ́ lógo, mo sọ wípé o ṣé èyí fún oore ọ̀fẹ́ àtàánú tí mo rí gbà lọ́dọ̀ rẹ, èyí fún títóbi àti agbára rẹ nínú ayé mi, èyí láti lè wà níwájú rẹ ní òní ní kùtùkùtù òwúrọ̀, ní àfẹ̀mọ́júmọ́, ní ìdájí, láti lè yìn ọ́, àní láti lè gbọ́ ọ̀rọ̀ rẹ, àní láti lè gba ìre ọ̀tun tuntun mìíràn látọ̀dọ̀ rẹ wá, láti lè gba ìgbéga àti ìṣelógo tuntun mìíràn látọ̀dọ̀ rẹ wá, láti lè mú ìtẹ̀síwájú rere bá ayé mi. Olúwa, mo sọ wípé o ṣé. Alágbára, mo sọ wípé o ṣé. Ológo jùlọ, mo sọ wípé o ṣé. Olóore ọ̀fẹ́, mo sọ wípé o ṣé. Èyí fún àwọn ohun rere mìíràn tí wọ́n tún ṣe nínú ayé mi ní ọjọ́ tòní, fún àwọn ìgbéga mìíràn tó tún mú bá ayé mi ní ọ̀tún ní ọjọ́ tòní. Ògo ni forúkọ rẹ, Ọlọ́run ayé, ògo ni forúkọ rẹ atóbi jùlọ. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, èyí fún àṣẹ àtagbára rẹ, iná ẹ̀mí mímọ́ àtijọba tí wọ́n ti sọ̀kalẹ̀ ní àkọ̀tun láti fi àjùlọ àti tóbi rẹ hàn, àní láti yin rẹ lógo, láti gbógo rẹ ga nínú gbogbo nínú ayé mi nípasẹ̀ ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ, nípasẹ̀ ìyìn rẹ, nípasẹ̀ ìgbé àti ẹ̀bẹ̀ mi níwájú Ọlọ́run, àní láti tẹ́tí sí mi, láti gbọ́ sí mi. Olúwa, ó mọ̀ ṣe, ológo jùlọ, ó mọ̀ ṣe, ológo jùlọ, mo sọ wípé o ṣe títí èmi ọmọ yọ ní mọ̀ gbogbo tó pé oore rẹ àkàkà tán àwọn amóhùnsìn nínú ayé mi. O ṣé Ọlọ́run ayérayé, mẹ́ta kan gba ọpẹ́, Olúwa gba ìyìn. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń kà nínú ìwé Deuteronomy 28, a ka ẹsẹ̀ 1 dé ẹsẹ̀ 4. So ẹsẹ̀ 1 dé ẹsẹ̀ 14 ni, ṣùgbọ́n nítorí pé ó ti gùn, mo fẹ́ ká ka ẹsẹ̀ 1 dé ẹsẹ̀ 4. A lè máa ka yòókù lọ nígbà tí a bá wà nílé. Kí wá sí ẹsẹ̀ 14 ló ti kó, ó tún tẹ̀síwájú láti orí ẹsẹ̀ 15 lọ láti mọ̀ mọ̀ yòókù tó wà ní ìdàkejì òfin àti ìlànà Ọlọ́run nípa pípamọ́ àti nípa mímú àṣìṣe. Deuteronomy 28:1 to 4. Yóò sì ṣe bí ìwọ bá farabalẹ̀ gbọ́ ohùn Olúwa Ọlọ́run rẹ láti mọ kíyèsí àti ṣe àṣẹ rẹ̀ gbogbo tí mo pa fún ọ ní òní. Ǹjẹ́ Olúwa Ọlọ́run rẹ yóò gbé ọ ga ju gbogbo orílẹ̀-èdè ayé lọ. Gbogbo ìbùkún wọ̀nyí yóò sì ṣẹ sórí rẹ, yóò sì bá ọ bí ìwọ bá fetí sí ohùn Olúwa Ọlọ́run rẹ. Ìbùkún ni fún ọ ní ìlú, ìbùkún ni fún ọ ní oko, ìbùkún ni fún ọmọ inú rẹ àti èso ilẹ̀ rẹ, àti irú ohun ọ̀sìn rẹ, àti ìbísí màlúù rẹ, àti ọmọ àgùntàn rẹ. Má jẹ́ ká gbàgbé orí ọ̀rọ̀ wa, máa wò ó, máa rántí, kó sì máa ṣiṣẹ́ tọ̀ òfin Ọlọ́run ní gbogbo ayé rẹ. Máa wò ó, máa rántí, kó sì máa ṣiṣẹ́ tọ̀ òfin Ọlọ́run ní gbogbo ọjọ́ ayé rẹ. Òfin Ọlọ́run sọ fún wa lánàá wípé kí ni ó bẹ̀rẹ̀ sí pé ayọ̀ ń bẹ fún àwọn tí wọ́n ní òfin Olúwa, tí wọ́n pa òfin Olúwa mọ́. Ẹrù rẹ̀, ẹrù dúdú, ẹrù fúfúyẹ́ ni, ìbùkún rẹ̀ rẹpẹtẹ ni. A rí i pé èyí ni Deuteronomy fìdí rẹ̀ múlẹ̀ fún wa ní báyìí. Tá a bá kà láti ẹsẹ̀ 1 dé ẹsẹ̀ 14 rẹ̀, a rí gbogbo bó ṣe kà lọ lẹ́yọ kọ̀ọ̀kan fún ẹni tí ó bá gbọ́, tó bá gbà, tó ń wò ó, tó ń kíyèsí, tó ń ṣiṣẹ́ tọ̀, tó sì ń rántí nígbà gbogbo, tó sì mú wá ṣiṣẹ́ nínú ayé, ìyẹn òfin Ọlọ́run. Ó ní àwọn ìbùkún wọ̀nyí ni yóò ṣẹ mọ́ irú àwọn ẹni bẹ́ẹ̀ lára. Ó ní gbogbo ìbùkún wọ̀nyí ni yóò sì ṣẹ sórí rẹ, yóò sì bá ọ bí ìwọ bá fetí sí ohùn Olúwa Ọlọ́run rẹ. Kí ni ó sọ? Ó ní ìbùkún ni fún ọ ní ìlú, ìbùkún ni fún ọ ní oko. Ní ìlú àti ní oko, yẹ pé gbogbo ibikíbi tó bá wà, ìbùkún Ọlọ́run yóò máa wà pẹ̀lú rẹ. Bọ̀mọ́ sọ nígbà gbogbo fún àwọn ènìyàn wípé ẹni tó ní ìbùkún Ọlọ́run àbí ẹni tó rí ìbùkún Ọlọ́run, òun lẹni tí tèmi lè kà kún ọlọ́rọ̀ àti ẹni tó ní ohun gbogbo. Nítorí pé kí ni, ẹni tó bá ti ní ìbùkún Ọlọ́run, èmi ò rí nǹkan tó tún kù tí ó ṣe kí ni tó nídìí tí kò sí ní ìkáwọ́ rẹ̀. Bẹ́ẹ̀ náà ni a rí i pé ó sọ pé ìbùkún ni fún ọ lóko, ìbùkún ni fún ọ ní ilé, àní nínú gbogbo tó ń bá ṣe, ìbùkún ni fún ọ. Síwájú sọ ní ìbùkún ni fún ọ ní ìlú, ìbùkún ni fún ọ lóko, ìbùkún ni fún ọmọ inú rẹ àti èso ilẹ̀ rẹ àti irú ọ̀sìn rẹ àti ìbísí màlúù rẹ àti ọmọ àgùntàn rẹ. Èyí tó ń túmọ̀ sí wípé kò sí ohun kan tó jẹ́ nǹkan rẹ, kò sí ohun kan tó jẹ́ nǹkan mi tí kò ní sí ìbùkún Ọlọ́run lára rẹ̀. Àyàfi tí ẹ bá ṣe nǹkan mi tí wọ́n bá mú, tí wọ́n bá dàpọ̀ mọ́ tèmi. Ṣùgbọ́n tí wọ́n bá dàpọ̀ mọ́ tèmi, kété tí wọ́n bá sọ wípé èmi ni mo ní, ojú ẹsẹ̀ àníyàn padà di Ohun tí yóò jẹ́ ìjásí ìbùkún fún mi, nítorí pé níwọ̀n bá tí wọ́n bá ti tẹ ọkọ̀ mi lára, Ọlọ́run yóò súre sí i, yóò yà sí mímọ́, yóò sì sọ di ohun ìbùkún fún mi. Bẹ́ẹ̀ náà ni ìwọ náà. So Ọlọ́run fi ń pè mí àti ẹ ṣàkíyèsí wípé ká jẹ́ ẹni tí yóò mọ wò ó ní òrèdóòrè, ká jẹ́ ẹni tí yóò mọ rántí nígbà gbogbo, ká jẹ́ ẹni tí yóò mọ ṣiṣẹ́ tọ̀ nígbà gbogbo láti mọ mú wá sì ṣe nínú ayé wa, ìyẹn òfin òun Ọlọ́run alààyè. Ká sì jẹ́ ẹni tó ń ṣiṣẹ́ tọ̀ tí ò ń ṣe pé àìní kan ó sàn kan gbọ́, ó kàn ń rò, ó kàn ń ṣiṣẹ́ tọ̀ lásán, ṣùgbọ́n ẹni tó mú wá ṣiṣẹ́, ìyẹn pé ẹni tó ń rìn nínú ìfẹ́, nínú àṣẹ, nínú ìlànà rẹ̀. Lójó kan sọ wípé yóò sì ṣe bí ìwọ bá farabalẹ̀ gbóhùn Olúwa Ọlọ́run rẹ láti mọ kíyèsí àti láti mọ ṣe àṣẹ rẹ̀ gbogbo èyí tí mo pa láṣẹ fún ọ ní òní. Láti mọ ṣe gbogbo àṣẹ rẹ̀ tí mo pa láṣẹ, kò sọ pé láti mọ kà á nìkan, kò sọ pé láti mọ gbọ́ nìkan, kò sọ pé láti mọ rò nìkan, kò sọ pé láti mọ ṣiṣẹ́ tọ̀ nìkan. Yẹn kí wọ́n bá dàbí àwọn Farisí. Á rí pé àwọn Farisí, àwọn ni wọ́n gùdù, àwọn ni wọ́n gbóná jù, àwọn ni wọ́n lágbára jù nípa pé ká mọ ka òfin Ọlọ́run. Wọ́n mọ gbogbo àwọn òfin yẹn débi wípé wọn ò ní ìdí àti sọ̀rọ̀ mọ́ gbéwèé, wọn ò ní ìdí àti mọ, ṣùgbọ́n àwọn gangan fúnra ra wọn, wọn ò mọ rìn nínú òfin yẹn, wọn ò mọ pa òfin yẹn mọ́. Ohun tí òfin Ọlọ́run sọ pé kí èèyàn má ṣe, púpọ̀ nínú rẹ̀ ni àwọn gangan ṣe. Èyí lè ní Ọlọ́run kò fẹ́, èyí lè nínú Ọlọ́run ò dùn sí. So ohun tí Ọlọ́run dùn sí, òun náà ni wípé kí ni, jẹ́ ẹni tí ó rántí òfin rẹ̀, jẹ́ ẹni tí ó ń wò ó, jẹ́ ẹni tí ó ń kíyèsí, jẹ́ ẹni tó ń ṣiṣẹ́ tọ̀, jẹ́ ẹni tí ó ń ṣe kíni tó tún mú wá ṣìṣe nínú ayé rẹ̀. Nípa ṣíṣe léyìí, ó sì rí i pé gbogbo àwọn bùkún wọ̀nyí tó wà ní tó kà síta kà sílẹ̀ yìí, kò sí ọ̀kankan tí kò ní ṣe mọ́ ọ lára lábẹ́ bó ti wù kó ní gbogbo ọ̀nà. A rí i pé gbogbo àwọn bùkún wọ̀nyí dandan ni yóò wá sí ìmúṣẹ nínú ayé rẹ̀. Kò wá tán síbẹ̀ o. Ó rí i pé tá a bá tún kàlù sọ̀rọ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìbùkún ni ó wà níbẹ̀. Níbi kan ó tiẹ̀ sọ, níbi kan ó ní gbogbo àwọn tí wọ́n ń pera wọn ní ọ̀tá rẹ̀, gbogbo wọn ni wọ́n di ohun ìkọlù tí ó di ohun ìlọ̀lúlú, àní tí ó pa àwọn ọ̀run pápátá tí wọn kò ní ṣe mọ́, nítorí pé kíni, ìbùkún Ọlọ́run wà pẹ̀lú rẹ̀. Èyí tí ó fi rí bẹ́ẹ̀, nítorí wípé kíni, níwọ̀n bá tí ìwọ bá jẹ́ tó ń pa òfin àti àṣà kan tó ń rìn nínú ìfẹ́ rẹ̀, ìbùkún Ọlọ́run wà pẹ̀lú. Tí ìbùkún Ọlọ́run bá wà pẹ̀lú rẹ̀, ó ń sọ fún ọ wípé ìbùwọ̀ ìwọ àti Ọlọ́run lẹ́jọ́ ń ṣe wọléwọ̀, lẹ́jọ́ jọ lẹ́jọ́ mu. Ìyẹn pé ojú Ọlọ́run kò fìgbà kan kúrò lára rẹ̀. Òun gbé nínú Ọlọ́run, Ọlọ́run gbé nínú rẹ̀, gẹ́gẹ́ bí Jésù wípé máa gbénu mi, èmi ó sì máa gbénu yín. Àníwò sì ń bẹ nínú Ọlọ́run. Wàá wò ó, ta lẹni tó lè fọwọ́ kàn, ta lẹni tó lè ṣe ọ níbi, ta lẹni tó lè fi ọ́ sùn. Nítorí pé ẹni tí ó fọwọ́ kàn, tí ó sọ níbi, tí ó fi ọ́ sùn, yóò kọ́kọ́ kan Jésù, yóò kọ́kọ́ kan Ọlọ́run, yóò àtúwọ́ kó tó pé yóò wá kàn wọ́ gangan. Ṣé wọ́n ti rí Jésù kò lójú náà? Ṣé wọ́n ti rí Ọlọ́run kò lójú náà? Kó tó pé wọ́n wà dé ọ̀dọ̀ rẹ̀, sórí pé kò lè ṣe é ṣe. Ṣùgbọ́n láì jẹ́ ẹni tí ó máa ń wò ó, ẹni tó ń rántí, tó sì kíyèsí, tó sì ṣiṣẹ́ tọ̀, tó sì mú wá ṣe ṣe nínú ayé rẹ̀, á rí wípé kí ni, ó lè wà lábẹ́ ààbò èyí tó dájú tí ń ṣe ààbò Ọlọ́run. So ìyè mú kí ayé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kó wà nínú ewu, nítorí pé wọn ò pa òfin àti àṣẹ Ọlọ́run mọ́. Wọ́n ń kà, wọ́n ń gbọ́, wọ́n ń rò, wọ́n sì ń kíyèsí lójoojúmọ́, ṣùgbọ́n wọn ò mú wá sí ìṣe. Ohun kan tí wọ́n kàn mọ̀ sí náà ni pé kí wọ́n mọ tẹ̀ mọ́ àwọn mìíràn létí, ṣùgbọ́n àwọn gangan fúnra ara wọn, wọn ò mú wá sí ìṣe. Èmi gangan fún ara mi, tí mo bá jẹ́ ẹni tó ń kà, tó ń gbọ́, tó ń kọ́, tó ń sọ, tó ń wí, tó ń ṣàṣàrò nínú rẹ̀ ní ọ̀sán àti lóru, tí ì bá mú wá ṣìṣe, ẹ jẹ́ wípé kí ni, kò ní ìtumọ̀ kankan nínú ayé mi. Mo kàn jẹ́ olùsọ, olùgbọ́, olùkà, olùjíròrò, olùṣàṣàrò lásán lásán ni. Èyí tí Ọlọ́run kò sì fẹ́ nìyí. Ọlọ́run fẹ́ kí ẹnì kọ̀ọ̀kan wa àti èmi àti gbogbo èyí tí ẹ̀ ń gbọ́ mi láti ká jẹ́ ẹni tó ṣe kí ni, tó ń kà, tó rántí, tó mú wá ṣìṣe, tó ń ṣiṣẹ́ tọ̀, tó sì ń gbé, tó tún gbé ìgbésẹ̀ gẹ́gẹ́ bí ohun tí òun Ọlọ́run alààyè pa láṣẹ. Èyí yóò mọ̀ mú kí ilẹ̀kùn ìbùkún, ògo, ìgbéga àti àṣeyọrí gbogbo kó mọ̀ ṣe fún wa. Èyí yóò mọ̀ mú kí àyè kó mọ̀ gba gbogbo ẹnì kọ̀ọ̀kan wa níbi gbogbo láti mọ̀ jẹ́ alábùkún fún, láti mọ̀ jẹ́ olóríire, láti mọ̀ jẹ́ ẹni títayọ, láti mọ̀ jẹ́ ẹni tó lékèsà, láti mọ̀ jẹ́ ẹni tó jẹ́ pé ẹnikẹ́ni ò ní sí láti lè mọ̀ ṣe ìdíwọ́, ìdènà àbí àtakò fún mọ́, láti lè mú wálẹ̀. So rántí àwọn òfin Ọlọ́run, mọ̀ wò ó, mọ̀ rántí, kò sì mọ̀ ṣiṣẹ́ tọ̀, kò sì mọ̀ mú wá sí ìṣe nínú ayé rẹ. Ó sì rí wípé ojoojúmọ́ lọ́lọ́run Ọlọ́run jẹ́ Olúwa Ọlọ́run fún ọ nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, níbi gbogbo, nínú ohun gbogbo tí ó bá ṣe, ní gbogbo ọ̀nà, ó mọ̀ rí ọwọ́ ọ̀tún, ọwọ́ agbára Ọlọ́run. Wo àwọn ọ̀pọ̀lọpọ̀ ìbùkún ló wà níbẹ̀. Ó tiẹ̀ sọ níbì kan, á rí i pé níbẹ̀ ló ti gbé sọ wípé nígbà tí àwọn ẹni ibi bá yọ sọ lọ́nà kan, ó ní wọ́n sá ní ọ̀nà méje, eré àsá wọgbó, eré àsá dojú bolẹ̀. Ṣùgbọ́n tó bá sí lára àwọn tí ó ń rìn, tó ń pamọ́, tó rántí, tó ń ṣiṣẹ́ tọ̀, àbí tó sì mú wá ṣiṣẹ́ nínú ayé rẹ̀, gbọ́ mi, bó làwọn wọ̀nyí wọ́n sì fẹ́ ṣe kíni, Wọ́n sì fẹ́ rí ọ tí wọ́n sà á rí i pé kò lè ṣeé ṣe, nítorí pé kí ni ohun tó yẹ kó jẹ́ agbára rẹ, o ti mú, o ti pa á tì sẹ́gbẹ́ kan, òun kà, òun wò, òun rí, ṣùgbọ́n o ò mọ ṣiṣẹ́ tọ̀, àbí òun ṣiṣẹ́ tọ̀ ṣùgbọ́n o ò mọ mo wá sì ṣe nínú ayé rẹ. Gẹ́gẹ́ bí ó ti máa ń sọ nígbà gbogbo, àti báyọ̀ sọ̀rọ̀ kọ́ ni kókó, àti báyọ̀ sọ̀rọ̀ kọ́ ni wàhálà, ṣùgbọ́n àti mú kí ẹni àti kí ẹni yẹn kó gbà òun ni kókó. Nítorí pé kí ni kò sí bẹ́ẹ̀ sì fẹ́ báyọ̀ sọ̀rọ̀ tó tàn bá gbọ́, yọ gbígbọ́, yọ gbọ́ lẹ́yìn, kò sí àní-àní, àyàfi tí yàn bá rí òtàn láti bá sọ̀rọ̀ ìpínlẹ̀ àsìkò. Ṣùgbọ́n ó wá kó àti gba òǹtọ̀hún tó tàn bá wá gbà náà, ó wá kó àti mú wá sì ṣe. Ìyẹn pé bó tàn bá gbọ́ gan, tó bá gbà, tí ò bá mú wá sì ṣe, á rí wípé gbogbo tí yàn sọ náà kò ní ìtumọ̀ kankan ní ìjẹ́bà yẹn. So gbígbọ́ àti gbígbà àti mú wá sì ṣe yẹn, òun ni ó lè mú kí àwọn ọ̀rọ̀ wọ̀nyí kó so èso nínú ayé ènìyàn. Èyí ló lè mú kí àní bẹ́ẹ̀ ti pé ìtẹ̀síwájú àdàgbàsókè rere kó dé bá ayé ènìyàn. Èyí lọ́lọ́run pè mí àti ẹ sí àkíyèsí sí ká jẹ́ ẹni tó ṣe kíni, tó ń gbé nínú ìfẹ́ òun Ọlọ́run alààyè. Kì í ṣe pé ká kàn mọ́ gbé bẹ́ẹ̀ bẹ́ni tó ń sun inú ilé lálẹ́ tó ń jí láàárọ̀ lọ síbi iṣẹ́, ìyẹn bẹ́ni tó ń yálé gbé. No, ká mọ́ gbé bẹ́ẹ̀, ká sì mọ rìn nínú òfin òun Ọlọ́run alààyè, ká sì mọ ṣe ohun gbogbo gẹ́gẹ́ bí àṣẹ òun Ọlọ́run alààyè, ká mọ gbé ìgbé ayé wa gẹ́gẹ́ bí àṣẹ òun Ọlọ́run alààyè. Ẹnì kọ̀ọ̀kan wa ká mọ sọ̀rọ̀ gẹ́gẹ́ bí àṣẹ òun Ọlọ́run alààyè, ká mọ ní èrò rere gẹ́gẹ́ bí òun Ọlọ́run alààyè ó ṣe kíni, ó ṣe fi fún wa. Tá bá tún tẹ̀síwájú, á rí i pé nínú àwọn ìbùkún ní tó sọ pé yóò jẹ́ tiwa, ó ní ìbùkún ni fún ọ nígbà tó bá ń wọlé, ìbùkún ni fún ọ nígbà tó bá ń jáde, ìbùkún ni fún gbogbo àwọn tí wọ́n ń pa òfin àti àṣẹ àti ìlànà rẹ̀ mọ́, tí wọ́n rìn nínú òtítọ́ àti nínú òdodo rẹ̀ nígbà tí wọ́n bá wọ, nígbà tí wọ́n bá jáde. Èyí tó túmọ̀ sí wípé kíni, gbogbo ìrìn àjò ẹ̀kọ́ pátá tó ń bá rìn àti wọlé àti jáde rẹ̀, ìbùkún ni ó máa já sí. Kò síbi tí a ti lè fi ire wá ọ rí, kò síbi tí o ti lè ṣe alábàápàdé ire. Abálájọ tó fi jẹ́ wípé kíni, àwọn tí wọ́n ń ṣe alábàápàdé Jésù, ẹlòmíín bẹ, á rí wípé kíni, nínú igbó lòun ti ṣe alábàápàdé tiẹ̀, ẹlòmíín bẹ lórí ìrìn ló ti ṣe alábàápàdé tiẹ̀. Wo tiẹ̀ wo ọmọbìnrin balógun ni Jésù ọmọ náfààní àti dọ́dọ̀ rẹ̀, nítorí ọ̀rọ̀ tí ọ̀rọ̀ gbàgbọ́ ńlá ìjìnlẹ̀ tí balógun yẹn sọ, kìkìdá gbólóhùn ọ̀rọ̀ kan ni balógun yẹn mọ̀ sọ, ó sì kíni, ọmọ yẹn sì gba ìmúláradá lájẹ́ pé Jésù sì kíni, ọdẹ ọ̀dọ̀ rẹ̀. Ìyẹn nìkan kọ́, wo Mósè níbi tó ti gbé ń da ẹran nínú igbó, nínú ìgbẹ́, òun ni Ọlọ́run ti gbé képe tó sọ fún pé kó lọ bá ọmọ ṣe là. Ìyẹn ni pé níwọ̀n bá tó bá ti jẹ́ ẹni tó ń gbé nínú òfin àti àṣẹ àti ìlànà Ọlọ́run, kò síbi tí Ọlọ́run ò ti lè ṣe kíni, kò ti lè ṣalábàápàdé rẹ̀ láti bùkún ayé rẹ̀, láti gbé ọrọ̀, láti gbé ọ̀gá. Èyí tó mú mi rántí àwọn ọ̀rọ̀ tí wọ́n sábà máa ń sọ fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn wípé ibi yòókù wù kó wà, ohun kan tó ṣe pàtàkì tó yẹ kó mọ, tó yẹ kó jẹ́ ológun ni wípé kí Ọlọ́run kó wà pẹ̀lú rẹ̀, kọ́lọ́run kó yabẹ̀ sí mọ́, kó sì ṣe ológo níbẹ̀. Ìyẹn ni pé kíni, ó lè ṣeéṣe pé ibi tó fi wà kọ́ lọ wà, tó yẹ pé ibi tó wà yẹn ó jẹ́ ibi tó farapamọ́. Ṣùgbọ́n bó ṣe farapamọ́ tó yẹn, tí Ọlọ́run bá bùkún ọ, tọ́lọ́run bá sọ ní ẹni bùkún fún, ó rí wípé kíni, àwọn tí wọ́n ń bẹ ní ọ̀nà jíjìn ni wọ́n mọ̀ wá sọ́dọ̀ rẹ láti àmọ́ gbéṣẹ́ fún ọ. Àwọn tí wọ́n ń bẹ lọ́nà jíjìn ni wọ́n mọ̀ wá sọ́dọ̀ rẹ láti àmọ́ pa, láti àmọ́ rajà lọ́dọ̀ rẹ. Yẹn ni wípé kíni, àwọn tó fojú sí láti sọ wípé kíni, tó fẹ́ wà ní gbangba títì àbí tó fẹ́ wà níbi tí èrò ti gbé pọ̀, ó rí wípé kíni, ìtọ́jú àwọn tí wọ́n fojú sí yẹn lọ ni yóò mọ̀ wọlé tọ̀ wá níbi tí ọ wà ní kọ̀rọ̀kọ̀rọ̀, jẹ́ pé ènìyàn gángan lè mọ̀ pé ẹnìkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀, nítorí pé ìbùkún Ọlọ́run ó wà pẹ̀lú rẹ̀, nítorí pé ìbùkún Ọlọ́run ó wà nínú ohun tó ń ṣe, nítorí pé ìbùkún Ọlọ́run ó wà níbi tó ti gbé jókòó. So kélé tó lè rí bẹ́ẹ̀, a ò nídìí láti máa gbé nínú ìfẹ́, òfin, àṣẹ àti ìlànà Ọlọ́run. Òun láti máa rìn nínú rẹ̀, òun láti máa gbé ìgbé ayé gẹ́gẹ́ bí àṣẹ Ọlọ́run. Èyí ni yóò mú kí gbogbo àwọn ọ̀rọ̀ wọ̀nyí kó wá sí ìmúṣẹ nínú ayé rẹ̀. Àmọye oríṣiríṣi, mo sọ pé táwa gangan bá ṣe tán, ẹ jẹ́ ká fi ara balẹ̀ ká, nítorí pé tá bá ní ká ka gbogbo ẹ̀, a rí wípé a lo àkókò púpọ̀ ju àkókò tí a máa ń lò lọ. Mo fẹ́ ká ra mo ní ráńpẹ́ làfi rọra ń fò díẹ̀ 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 yẹn. A rí wípé ó sọ pé ìbùkún ni fún ọgbà, ìbùkún ni fún ọ nígbà tí ìwọ bá wọlé, ìbùkún ni fún ọ. Olúwa yóò mú àwọn ọ̀tá rẹ tí ó dìde sí ọ di ẹni ìkọlù. Olúwa yóò pàṣẹ ìbùkún sórí rẹ nínú àká rẹ àti nínú ohun gbogbo tí ìwọ bá fi ọwọ́ rẹ lé. Òun ni yóò sì mọ bùsí sí gbogbo ẹ̀, yóò sì mọ ṣe déédéé. Kò sí ohun kan tí ó wà tí ó nira tí ò ní ní àṣeyọrí nínú gbogbo tí ń ṣe ìdáwọ́lé rẹ̀, nítorí pé kí ni, ó pa òfin àti àṣẹ rẹ̀ ní Ọlọ́run mọ́, ó sì rìn nínú ìfẹ́ rẹ̀. So agbára àti okun àti ìmísí láti lè mọ ṣe léyìí, Ọlọ́run yóò gbé wọ ẹnì kọ̀ọ̀kan wa. Wo ó ṣe pàtàkì láti jẹ́ ẹni tó ń pa òfin Ọlọ́run mọ́. Ohun tó pọ̀ kí ni, bẹ́ẹ̀ mi tí ẹ má àwọn ọmọ rẹ, ìbùkún rẹ yóò jẹ́ titi wọn, ìyẹn gbogbo àwọn ọmọ tó tinú rẹ̀ jáde. So wo bó ṣe ṣe pàtàkì tó, wo bó òfin Ọlọ́run ṣe ṣe ibi tó ṣe bó ṣe ju wúrà àti fàdákà lọ tó, ó rí wípé kí ni, tó bá ń pa mọ́, ayé rẹ̀ náà yóò sì máa gba ìyípadà rere. Agbára, okun, ìmísí, ọgbọ́n, ìmọ̀ òye tí ẹnì kọ̀ọ̀kan wa nílò láti lè mọ pa mọ́, láti mọ mú àṣìṣe, láti mọ rántí rẹ̀, Ọlọ́run gbé wọ ẹnì kọ̀ọ̀kan wa ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi.
Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ìfẹ́ látọ̀ fẹ́ mi, ètò tún jẹ́ kí lè mọ ọ̀nà iyebíye tí òfin rẹ fi gbà ṣe iyebíye ju wúrà àti fàdákà lọ, láti lè fún mi ní ìwúrí àti ìgboyà láti mọ gbé nínú òfin rẹ àti láti mọ mú àṣìṣe, láti mọ lè jẹ́ olùkà, olùgbọ́ àbí olùkẹ́kọ̀ọ́ nìkan àbí olùṣàṣàrò nínú rẹ nìkan. Bàbá, gba ọpẹ́, gba ìyìn mi, àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé. Mo dá gbogbo yẹn padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé. Ìwọ àníwọ̀ nìkan tó di gbogbo ògo lèmi gbéga. Ògo ní forúkọ rẹ, èyí ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ. Èyí fún ẹ̀kọ́ rẹ ibi ètò tó fi bọ́ mi, tó tún fi kọ́ mi ní òwúrọ̀ yìí, láti lè sí mi níyè, láti lè mọ̀ bóde àìní pípa òfin rẹ mọ́, rírìn nínú òfin rẹ ní ṣe gbogbo gẹ́gẹ́ bí àṣà àti òfin àti ìlànà rẹ. Ó ti ṣe iyebíye tó, ó ṣe pọ̀ ní iyebíye tó ju wúrà àti fàdákà lọ. Ó ṣé Bàbá, ọbẹ̀ mi mímọ́, ó ṣé ológo jùlọ, ó ṣé olóore ọ̀fẹ́, ìbẹ̀rẹ̀ àti òpin. Gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Bàbá, mo yìn ọ́ lógo Olúwa fún oore ńlá ìwọ̀n tí wọ́n tún ṣe fún mi nípa fífàyè gbà mí láti lè gbọ́ ẹ̀kọ́ rẹ ní ìdájí ìdáfẹ́mọ́júmọ́ ní kùtùkùtù òwúrọ̀, láti lè mọ nítẹ̀síwájú rẹ, láti lè ní òye ìjìnlẹ̀ àwọn àǹfààní púpọ̀ àìtọ́ wà nínú pípa òfin rẹ mọ́, àti bí òníwọ́ bó níwọ́ Ọlọ́run ayé ṣe fẹ́ mi sí, bó ṣe dára sí mi tó. Olúwa, ó ṣé Bàbá, ó ṣé Ọmọ, ó ṣé Ẹ̀mí Mímọ́ àti Bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn títí ayé lè bí ọmọ yọ̀dí mọ́ gbórúkọ rẹ. Ògo ní forúkọ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dúpẹ́ fún gbogbo àwọn ìbùkún wọ̀nyí ìtọ́ wà nípa pípa òfin rẹ mọ́, èyí tí ìwọ Ọlọ́run ti fàyè gbà láti mọ mo wá sí ìmúṣẹ inú ayé mi, nítorí pé èmi náà ti ṣetán láti mọ rìn nínú òfin àti ìlànà rẹ. Ìfẹ́ mi ò ní sí nínú àwọn olùkà, olùkẹ́kọ̀ọ́ ojúrò, olùṣàṣàrò kan, bí kò sí pé àwọn olùṣe gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo yẹn padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé èyí fún títóbi àti agbára rẹ nínú ayé mi, nípa sọ àwọn ẹ̀kọ́ rẹ ibi tí wọ́n tó fi kọ́ mi, tó fi bọ́ mi lóore, fún gbogbo àwọn ìbùkún wọ̀nyí tó wà nínú àwọn ẹ̀kọ́ àwọn ẹ̀ṣẹ̀ Bíbélì wọ̀nyí, èyí tí wọ́n ti mú kọ́ bẹ̀ sí wá sí mi ṣe nínú ayé mi, ìtorí pé àyè mi ti gbà láti mọ gbé, láti mọ sun gbogbo gẹ́gẹ́ bí òfin àti àṣà àti ìlànà rẹ, láì sí ìfẹ́ tàbí ìfẹ́ tàbí ìfẹ́ tìǹbù àbí èrò tara. Ògo ni forúkọ rẹ Bàbá, ògo ni forúkọ rẹ Ọmọ, ògo ni forúkọ Ẹ̀mí Mímọ́. Àtòbí ṣọlọ Bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn. Èmi mọ̀ yìn ọ́ lógo Bàbá, mo júbà rẹ, mo ṣe ọ̀nà àwọn ọba ológo tó ní ògo. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi. Mo yìn ọ́ lógo tó pé gbogbo àwọn ìbùkún wọ̀nyí ìwọ Ọlọ́run ti bẹ̀rẹ̀ sí mú wá sí mi ṣe inú ayé mi, tí gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni àti gbogbo wọn tó fi ń jẹ́ Ọlọ́run ni, nípa àyẹ̀kọ́, nípa àwọn ẹ̀kọ́ rẹ tí wọ́n fi tọ́ wà ní àwọn ẹ̀ṣẹ̀ Bíbélì wọ̀nyí, àti nípa wípé èmi náà ti pinnu àní láti mọ gbé nínú ìfẹ́ rẹ, àní èmi ò sì ní kó nínú ìfẹ́ àti òfin àti ìlànà rẹ. O ṣé Bàbá, o ṣé Ọmọ, o ṣé Ẹ̀mí Mímọ́, títí ayé bí ọmọ yọ̀ọ́dí mọ̀ gbórúkọ rẹ. Ògo ìyìn ọlá àtọpẹ́ ní forúkọ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, o ṣé fún gbogbo ilẹ̀kùn ohun rere tí wọ́n ti ṣí fún mi nípasẹ̀ àwọn ẹ̀kọ́ rere wọ̀nyí, fún ayé mi tí ò tó mọ ìkorò, dààmú àti ìdádúró àbí ìdíwọ́ àbí ìdènà mọ́, fún gbogbo àwọn ẹ̀kọ́ rere tí wọ́n ti fi bọ́ wọ̀nyí. Bàbá, gba ọpẹ́ àti àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé, mo gbé ọ ga, mo yìn ọ́ lógo, mo sọ wípé o ṣé èyí fún gbogbo tí ń ṣe ohun rere ayọ̀ tí wọ́n ti mú wọnú ayé mi, fún gbogbo àwọn ilẹ̀kùn ògo, ilẹ̀kùn ìbùkún, ilẹ̀kùn gíga tí wọ́n ti ṣí fún mi nípasẹ̀ àwọn ẹ̀kọ́ rẹ wọ̀nyí. Ìjẹ́ pé ayé mi ò tún mọ ìdààmú, ìkorò, òṣì àti iṣẹ́ àti ìnira àti ìdààmú àti àṣà àti ìdààmú mọ́, àti ìjákulẹ̀ àti àjò rẹ̀yìn mọ́, bí kò ṣe pé ìgbéga, àtẹ̀síwájú àti aṣọ rere. Olúwa, ògo ni forúkọ rẹ. Bàbá, mo gbé ọ ga, mo yìn ọ́ lógo tó pé ẹ̀rí ayọ̀ ló kò mí kù tèmi ọmọ jẹ́ di gbogbo ọ̀nà tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run rẹ nípasẹ̀ ẹ̀kọ́ rẹ ibi tí wọ́n ti fi bọ́ mi, tó ti fi kọ́ mi ní àwòrán orí ìdajì láfẹ̀mọ́júmọ́ yìí. Olúwa, ògo ni forúkọ rẹ. O ṣé Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, mo dá gbogbo padà sọ́dọ̀ àyìn títí lèmi ò mọ yìn ọ́, nítorí pé oore láàyè tí wọ́n ṣe fún mi nígbà gbogbo ọjọ́ gbogbo, nípa wípé ayé mi ò nípa darapọ̀ bọ́ mi dùn gbogbo àyìn láti mọ̀ sí fi mí ṣe ayé mi nìkan nígbà gbogbo. O ṣé Bàbá, o ṣé Ọmọ, o ṣé Ẹ̀mí Mímọ́, àjùlọ mẹ́ta lọ́kan, gba ọpẹ́, Olúwa gba ìyìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, àánú àti oore ọ̀fẹ́ ni mo béèrè fún. Bàbá, ṣàánú fún mi, dárí gbogbo tí ń ṣe ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mí di mímọ́ nínú rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, àánú àti oore ọ̀fẹ́ mo béèrè fún. Bàbá, ṣàánú fún mi, dárí gbogbo tí ń ṣe ẹ̀ṣẹ̀ mi jì mí, ó yá sọ mí di mímọ́ nínú rẹ̀. Olúwa, bójú rẹ̀ láti orí tẹ̀mí mọ́ wá, ìwọ tó rí dárí Jésù ká lè bọ́ bẹ̀rù rẹ̀. Bàbá, dárí gbogbo tí ń ṣe ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mí di mímọ́ nínú rẹ̀. Nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti oore ọ̀fẹ́ rẹ̀, èmi béèrè fún dáríjì, àní àwáwí kan òṣì tèmi fẹ́ ṣe níwájú wípé àníkọ́ ṣàánú fún kò sì dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa sọ mí di mímọ́ nínú rẹ̀. Olúwa, àní asá ti fi dẹ́ pé gbogbo dúdú àwọn èèyàn bí kìsẹ́lẹ̀ gbìn ni. Èmi mọ̀ wípé èmi kò ṣẹ́ni rere, Èmi kì í ṣe ẹni rere, nítorí pé lẹ́yìn ìwọ Ọlọ́run ẹni rere kan kò sí níbi kankan. Àánú ni mo béèrè fún o, bàbá, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa, sọ mi di mímọ́ nínú rẹ. Àìnítorí oore ọ̀fẹ́ àtàánú rẹ tó wà tó dó tẹ́, bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi, sọ mi di mímọ́ nínú rẹ. Ní orúkọ Jésù, bàbá, dáríjì mi. Olúwa, sọ mi di mímọ́ nínú rẹ, bàbá, àti gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì fi wẹ̀ mí mọ́, fi sọ mi di mímọ́. Kí ni gbogbo tí ń ṣe àwọn àkọsílẹ̀ bí búburú àdára gbogbo èyí tí a kọ nípa mi? Ẹni tó kọ́ ọkàn mi, ibi tá a kọ́ sí kọ́ kàn mí, ìdí tá a fi kọ́ ìyẹn ọkàn mi, ohun kan ṣoṣo tó kàn mí ni wípé ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì fi pa gbogbo ẹ̀ rẹ́. Ẹ̀jẹ̀ Jésù tó sàn fi pa gbogbo ẹ̀ rẹ́ ní orúkọ ti Jésù Kristi. Ìtú pé àṣà ti kọ́ nípa tèmi wípé ìdálẹ́bi kan kò ṣe fún mi mọ́. Gbogbo ohun tá a kọ́ nípa mi níbi ní búburú ní àdára, ọwọ́ ẹnìkan yóò kó àtikọ́, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì fi pa gbogbo ẹ̀ rẹ́. Bẹ́ẹ̀ gẹ́gẹ́, àní ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì fi wẹ̀ mọ́, fi sọ mi di mímọ́. Kí ni gbogbo tí ń ṣiṣẹ́ àwọn ìka ènìyàn, ọ̀tá, àwọn ẹni bí ẹni búburú nínú ayé mi? Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì fi palẹ̀ gbogbo wọn mọ́ kó nínú ayé mi láì kù síbi kankan. Run wọn dànù kó dáná sun wọn, ọ̀kọ̀ọ̀kan kò gbọdọ̀ ní pàtàgbára lórí ayé mi mọ́. Òmíràn tó tún dàbí rẹ̀, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì ni ó yá fi wẹ̀ mọ́, fi sọ mi di mímọ́. Kí ni gbogbo àwọn ohun tó wà nínú ayé mi tí yóò fògo àti fún Ọlọ́run alààyè, àì tí ò múnú wọ Ọlọ́run adùn, mo fẹ́ mo kọ̀, tipá tìkùkù, ó yá palẹ̀ wọn mọ́ kó lórí ayé mi ti gbogbo, run wọn dànù kó dáná sun wọn. Àní ọ̀kọ̀ọ̀kan nínú wọn tó gbọdọ̀ ní pàtàkì àbẹ̀rẹ̀ nínú ayé mi mọ́ ní orúkọ Jésù Kristi. Òmíràn tó bá tún dàbí rẹ̀, òun náà nílé yìí. Olúwa, àní ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì fi wẹ̀ mọ́, fi sọ mi mímọ́. Nígbà gbogbo, níbi gbogbo, nínú àjò gbogbo, nínú gbogbo pátá tí mò ń bá ṣe, oore ọ̀fẹ́, àánú, ojúrere, ìrànlọ́wọ́, àtìlẹ́yìn, ìgbéga àti ṣelógo rẹ, àti ìdálọ́lá rẹ àti ìdáláre rẹ àti tènìyàn gbogbo, ó yá kí n bẹ̀rẹ̀ sí ní rí gbà ní gbogbo ọ̀nà. Mi tó mìíràn tó tún dàbí rẹ̀ ni wípé àní tí gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni, ó yá, àní ìrànlọ́wọ́, ìdáláre rẹ, ìgbéga àti ṣelógo rẹ, àní àtìlẹ́yìn rẹ, ìdálọ́lá rẹ àti tènìyàn gbogbo, jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní rí gbà. Àní oore ọ̀fẹ́ àtàánú àti ojúrere àti tènìyàn gbogbo, ó yá kí n bẹ̀rẹ̀ sí ní rí gbà pẹ̀lú. Ẹ máa dá mi láre níwájú gbogbo ènìyàn. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ dà. Ní orúkọ Jésù Kristi. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi. Bàbá, àní mo bí torí ìṣeun ìfẹ́ àtàánú ẹ̀ tó wà tó dúró tẹ́lẹ̀ ni. Mo béèrè fún ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì fi wẹ̀ mọ́, fi sọ mi mímọ́. Àní orúkọ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì mo béèrè fún, yá fi wẹ̀ mọ́, fi sọ mi mímọ́. Àní orúkọ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì mo béèrè fún wẹ̀ mọ́, fi sọ mi mímọ́. Àní kí ni gbogbo tí ń ṣe àwọn àkọsílẹ̀ bí búburú àdára gbogbo èyíkéyìí tá a kọ nípa mi, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì fi palẹ̀ gbogbo wọn mọ́. Àní fi pa gbogbo wọn rẹ́ pátá. Ẹ̀jẹ̀ Jésù sàn fi pa gbogbo wọn rẹ́ pátá. Ibi yòókù òwú kà kọ́ sí, àní yòókù òwú kọ́kọ́ kọ̀ọ̀kan mi, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì mo béèrè fún, Olúwa fi pa gbogbo rẹ̀ pátá. Àní gbogbo tí ń ṣe àwọn àkọsílẹ̀ bí búburú àdára gbogbo èyíkéyìí tá a kọ nípa mi, ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì, ní orúkọ Jésù, yá lọ fi pa gbogbo rẹ̀ pátá. Nítorí ìṣeun ìfẹ́ àtàánú rẹ̀ tó wà tó dúró títí, ẹ̀jẹ̀ Jésù lọ fi pa gbogbo rẹ̀ pátá. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì lọ fi pa gbogbo rẹ̀ pátá. Ẹ̀jẹ̀ Jésù tó sàn lọ fi pa gbogbo rẹ̀ pátá. Fi àjùlọ àti tóbi agbára rẹ̀ kàn sí bàbá, àní orúkọ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì lọ fi pa gbogbo tí ń ṣe àwọn àkọsílẹ̀ bí búburú àdára gbogbo èyíkéyìí tá a kọ nípa mi lọ fi pa wọn rẹ́ pátá. Jẹ́wọ́ wípé ìwọ ni Ọlọ́run àtàlágbára jùlọ ní orúkọ Jésù Kristi. Bẹ́ẹ̀ gẹ́gẹ́, àní ẹ̀jẹ̀ Jésù sàn fi wẹ̀ mọ́, fi sọ mi di mímọ́. Àní wájú ibi rí jìbì kí ni gbogbo tí ń ṣiṣẹ́ àwọn ìkà ènìyàn, àwọn ẹni búburú, Sátánì àtàríkèrè nínú ayé mi. Ọ̀yá, ẹ̀jẹ̀ Jésù sàn fi palẹ̀ gbogbo wọn ti gbogbo kúrò àmì rùn wọn dànù kó dáná sun wọn. Àní ẹ̀jẹ̀ Jésù sàn fi palẹ̀ gbogbo wọn ti gbogbo kúrò ayé mi kó rùn wọn dànù kó dáná sun wọn. Ọkọ̀ kò gbọ́dọ̀ ní pàtàkì lórí ayé mi mọ́. Olúwa fi àjùlọ rẹ̀ pé ìwọ nìkan ló ní gbogbo ògo àti lórí ayé mi. Ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀yà fi mọ́ fi sọ mi mímọ́. Gbogbo tí ṣiṣẹ́ àwọn ìkà ènìyàn, àwọn ẹni búburú, Sátánì àti àwọn àmì wọn ni kò gbọ́dọ̀ ọkọ̀ ní gbọ́dọ̀ ráyè nínú ayé mọ́, kò tún gbọ́dọ̀ ní pàtàkì lórí ayé mọ́ ní gbogbo agbára tó fi jọ ní orúkọ Jésù Kristi. Mo tún tẹnu mọ́, àní wájà ayé mi, rídìí ayé mi ní orúkọ Jésù Kristi. Kí ni gbogbo àwọn ohun tí yóò fògo fún Ọlọ́run alààyè nínú ayé mi tí mo ń ṣe, àti kí ni àwọn nǹkan tí yóò múnú Ọlọ́run dùn tí mo ń ṣe, Olúwa, mo fẹ́ mo kọ̀ ní tipá tìkúùkù, ó yá fà á túbọ̀ kúrò ayé mi, rùn wọn dànù kó dáná sun wọn. Gbogbo ohun yòówù kó wù kó jẹ́ àní tí yóò múnú Ọlọ́run dùn tó wà nínú ayé mi ṣe, ní èyí tí mo ń ṣe àbí tí mo ń sọ lọ́rọ̀ àbí tí mo ń rò ní àbí àwọn ìgbésẹ̀ tí mo ń gbé ni, ó yá lórí ìjókòó, lórí ìdúró níbi ọ̀fẹ́ mọ́, àní gbogbo tí ó bá ti fògo fún Ọlọ́run alààyè nínú ayé mi tí yóò múnú Ọlọ́run dùn nínú ọ̀rọ̀ ayé mi, bàbá, àní tí gbogbo ṣe gbogbo ya palẹ̀ wọn mọ́ kúrò ayé mi, rùn dànù kó dáná sun wọn. Àní tí gbogbo palẹ̀ mọ́ kúrò ayé mi, rùn dànù kó dáná sun wọn. Àní mọ́ ṣe wo bójú ó sì ká mi bó ṣe dùn mí tó, ya palẹ̀ mọ́ kúrò ayé kó rùn wọn dànù. Ya sọ mi di mímọ́, ẹ̀jẹ̀ Jésù máa fi wẹ̀ mọ́ fi sọ mi di mímọ́. Mo tún tẹnu mọ́ lẹ́ẹ̀kan sí bàbá, àní ẹ̀jẹ̀ Jésù sọ̀rọ̀ máa fi wẹ̀ mọ́ fi sọ mi nítorí ìṣe òfin àtànú ẹ̀tọ́ wà tó dá ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, àní nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, ní gbogbo ọjọ́ yìí, níbi gbogbo, nínú àjò gbogbo, níbikíbi òkè wà níwájú ẹnikẹ́ni gbogbo, ẹ̀jẹ̀ Jésù Kristi sọ̀rọ̀ máa fi dá mi láre. Ẹ̀jẹ̀ Jésù.
Tó sàn káfà mo fi dá mi láre. Ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn káfà mo fi dá mi láre. Ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn káfà mo fi dá mi láre. Ẹ̀jẹ̀ Jésù Kristi mo dá mi láre. Ní orúkọ Jésù Kristi Násárẹ́tì. Àrígbó ń tọdún mọ́ ya wẹ̀ mọ́ wẹ̀ mọ́ pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù tó sàn káfà rẹ̀ ni. Bàbá, àní nígbà gbogbo ọjọ́ gbogbo ní gbogbo ọjọ́ ayé mi títà tẹ̀ wá lọ. Ìrànlọ́wọ́ àtìlẹ́yìn, ìgbéga àti ìṣelógo àjálọ́ láti dá láre rẹ àti ìbùkún rẹ àti ìgbéga rẹ àti tènìyàn gbogbo ya jẹ́ kí tó gbogbo ọmọ orí gbàjú bó ṣe rí gbà nípa agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn káfà rẹ̀ ni. Àjẹ́ kí tó gbogbo orí gbàjú tàtẹ̀ wá lọ, oore ọ̀fẹ́, àánú, ojú rere, ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ sẹ̀ àti ìṣelógo dàlọ́ àti dàláre rẹ láti kò láti orí tẹ̀mí mọ́ wá àti ti ènìyàn gbogbo. Àjẹ́ kí tó gbogbo rí gbàjú àti wá lọ nípa agbára àti àṣẹ àti oore ọ̀fẹ́ àtàánú rẹ tó ga tó tóbi jùlọ. Bàbá, ṣe agbára ayé mi, ajé agbára rẹ fi tóbi agbára rẹ bí abọ́ ìyá ogun rẹ bó ṣe yàrá ògùn ọ̀yà kógo yóò tó ọmọdé tó jẹ́ tirẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi yóò fi lè mọ pọ̀ ní ipá àti agbára, ọgbọ́n ìtẹ̀mọ̀ àti rẹ̀, láti máa pa òfin rẹ̀ mọ́, láti máa rìn gẹ́gẹ́ bí òfin rẹ̀ ní gbogbo ọjọ́ ayé mi, láì sí ìnira àti ìdíwọ́ kankan fún mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Èyí iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún, bàbá, ó yá gbé wọ̀ mí lódidi. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún, Ẹlẹ́dàá, gbé wọ̀ mí lódidi. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún, atóbi jùlọ, ó yá gbé wọ̀ mí lódidi. Àìní ọgbọ́n ní ìmọ̀ ya mo mi pọ̀ sí nígbà gbogbo, àní láti máa pa òfin rẹ mọ́, láti máa ṣàṣàrò rẹ̀ ní ọ̀sán, láti máa rántí nígbà gbogbo, àní láti máa gbénu rẹ̀ nígbà gbogbo, láti máa ṣe gbogbo gẹ́gẹ́ bí àṣà àtàlà ní gbogbo ọjọ́ ayé mi. Èyí tó bẹ́ẹ̀ jẹ́ pé kì yóò ṣe ohunkóhun kan tí ó lè mú kó sú mi àbí kó rẹ̀ mí nígbà kankan. Àní láti máa pa wọ́n mọ́. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, agbára àti ẹ̀mí mímọ́ mo fi máa gbé wọ̀ mí lódidi. Èyí tí ohunkóhun kò fi ní ṣí àbí ohunkóhun fi ní wà àbí ẹnikẹ́ni ò fi ní wà, àní láti lè mú kó sú mi àbí kó rẹ̀ mí, láti máa gbé nínú òfin àti àṣẹ rẹ, láti máa ṣe wọ́n, àní láti máa pa wọ́n gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ, gẹ́gẹ́ bí àṣẹ rẹ. Olúwa, Olúwa kún fún ẹ̀mí mímọ́ àtàgbára rẹ, àyà kún fún ẹ̀mí àtàgbára rẹ, àjùlọ kún fún ẹ̀mí àtàgbára rẹ. Iná ẹ̀mí àtàgbára mo béèrè fún, bàbá, gbé wọ̀ mí lódidi. Iná ẹ̀mí àtàgbára mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lódidi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí yóò fi máa jẹ́ ayọ̀ ńlá fún mi àti ìwúrí ńlá fún mi lójoojúmọ́, láti máa gbé nínú òfin rẹ àti láti máa rìn nínú ìlànà rẹ àti nínú àṣẹ rẹ. Èyí jẹ́ pé ní gbogbo ọ̀nà, àní èmi ò mọ gbinlẹ̀ sí, ìsì mọ gbòòrò sí, ìsì mọ pọ̀ ní ọ̀kọ̀tún agbára láti máa pa òfin àti àṣẹ rẹ mọ́, tí èmi ò fi ní jẹ́ olùkà, olùkẹ́kọ̀ọ́, olùjíròrò, olùgbọ́ àbí olùsọ nìkan nípa òfin rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún, bàbá, gbé wọ̀ mí lódidi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ nínú ayé mi kò tó nǹkan o, bàbá, ẹ túbọ̀ kún mi fún ẹ̀mí àti agbára rẹ. Àyà túbọ̀ kún mi fún ẹ̀mí àti agbára rẹ, èyí tí mi fi mọ pọ̀ ní àkọ́tún ọgbọ́n, ìmọ̀, òye àti ìmísí rẹ, èyí tí mi fi mọ jẹ́ agbára nínú rẹ, ìjẹ́ pé ju tàtẹ̀wá lọ, èmi ó túbọ̀ mọ pa òfin àti àṣẹ àti ìlànà mi mọ́ gbé nínú àṣẹ nínú ìfẹ́ rẹ, èmi ó mọ rìn nínú òfin àṣẹ rẹ, ìjẹ́ pé ní gbogbo ọjọ́ ayé mi ṣe ayọ̀ àti dídùn àti ìtarayá ní ó mọ jẹ́ fún mi. Àyìn láti mọ kà, láti mọ kẹ́kọ̀ọ́, láti mọ jíròrò, láti mọ kíyèsí, láti mọ wò, láti mọ rántí, àti láti mọ mú wá ṣiṣẹ́ nígbà gbogbo nínú ayé mi nípa òfin rẹ, èyí tí mo fi ní jẹ́ olùkà, olùkẹ́kọ̀ọ́, olùjíròrò, olùṣàṣàrò nìkan àbí olùgbọ́ nìkan nípa òfin àti àṣẹ àti ìlànà rẹ. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára. Iná ẹ̀mí àti agbára mo bí fún agbé wọ̀ mí lódidi. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo bí fún agbé wọ̀ mí lódidi. Ní gbogbo ọ̀nà, bàbá, kún mi fún ẹ̀mí àti agbára rẹ. Àyà kún mi fún ẹ̀mí àti agbára. Àjùlọ, bàbá, kún mi fún ẹ̀mí àti agbára rẹ. Olúwa, iná ẹ̀mí mímọ́ àti agbára tí mo fi ní jẹ́ olùkà, olùkẹ́kọ̀ọ́, olùjíròrò, olùṣàṣàrò nìkan àbí olùkọ́ni nìkan àbí olùgbọ́ nìkan, bí kò ṣe pé olùṣe ọ̀rọ̀ rẹ pẹ̀lú, àní olùrántí àti olùmú àṣìṣe, olùṣiṣẹ́ àti láti mọ ṣiṣẹ́ tó láti mọ mú àṣìṣe ní gbogbo ọjọ́ ayé mi pẹ̀lú ayọ̀ lápẹ̀lú. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára. Iná ẹ̀mí àti agbára mo béèrè fún agbé wọ̀ mí. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ, èyí tí gbogbo tí ń ṣe ìbùkún rẹ wọ̀nyí kó fi mọ́ wá sí ìmúṣẹ, kí gbogbo ìbùkún rẹ wọ̀nyí kó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ nínú ayé mi. Kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ láti ẹnu Mósè, bóyá kí gbogbo ìbùkún rẹ wọ̀nyí kó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ nínú ayé mi, kí gbogbo ayé sì mọ̀ pé lóòótọ́ àti lódodo mo ní Ọlọ́run, àti pé olóòótọ́ àti lódodo ni ìwọ Ọlọ́run alààyè tí gbogbo tí ń ṣe ọ̀rọ̀ rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi.
Ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ láti wà ní mo bẹ̀rẹ̀ gbé wọ̀ mí lójijì. Ayé bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Àjùlọ, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, amọ̀mọ̀ mi pọ̀ sí ní àkọ́tún ọgbọ́n, ìmọ̀, òye àti ìmísí rẹ. Àwọn ọ̀rọ̀ rẹ wọ̀nyí ìtí wọ́n ti pẹ̀lú Mósè sọ àní nípa àwọn ìbùkún rẹ nípa ipa òfin àti ìṣẹ̀lẹ̀ mọ́ gbogbo àìkọ́ bẹ̀rẹ̀ sí fa ahọ̀nù ayé mi, àìkọ́ bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe inú ayé mi, gbogbo ẹ̀kọ́ bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe inú mi. Àní iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ àní láti mọ gbogbo ìwà sí mi ṣe ya gbé wọ̀ mí lódidi. Iná ẹ̀mí àti agbára rẹ láti mọ gbogbo ọ̀rọ̀ wá sí mi ṣe ya gbé wọ̀ mí. Olúwa, tó bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí wípé àníṣe ní gbogbo ọjọ́ ayé mi, ní gbogbo ọjọ́ ayé mi, àní àwọn yóò mọ rí ọlá, ẹwà, ògo àti obìnrin ayé mi, gẹ́gẹ́ bí ó ṣe wà nínú àkọsílẹ̀ nínú àwọn èèyàn ìbùkún wọ̀nyí wípé àwọn èèyàn ó sì mọ rí wípé à ń fi orúkọ rẹ pè mí. Olúwa, àní orúkọ tó ẹ̀yà kún mi fún ẹ̀mí àtàgbára rẹ, àní kí n lè jẹ́ táwọn èèyàn mọ̀ fi orúkọ rẹ pè mí ní òtítọ́ àti òdodo, wípé lóòótọ́ àti òdodo àní tìwọ́ Ọlọ́run àní mi ṣe. Bàbá, àní kún mi fún ẹ̀mí àtàgbára rẹ. Gbogbo àwọn ìlérí ìbùkún ẹ̀yà kọ́ bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe ní ayé mi ti gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run yẹn. Ọlọ́run bójú wẹ̀ láti òjò máa kọ́ mi fún ẹ̀mí àtàgbára rẹ. Ẹ̀yà ní ọgbọ́n, ní ìmọ̀, òye àti mi ṣe yàtọ̀ gbé wọ̀ mí lódidi. Àní gbogbo àwọn ìbùkún rẹ̀ wọ̀nyí kó lóun wá sí mi ṣe ní ayé mi, àní kí jẹ́ tí gbogbo ayé bẹ̀rẹ̀ sí fi orúkọ rẹ pè mí wípé lóòótọ́ àti òdodo àní ìwọ Ọlọ́run àìwá pẹ̀lú mi, àní tí èmi tí rẹ wọ Ọlọ́run àlè mi ṣiṣẹ́ ní gbogbo ọ̀nà nígbà gbogbo lọ́jọ́ gbogbo. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Àní kí mi bẹ̀rẹ̀ sí jàǹfààní àní ọ̀rọ̀ àní èrè gbogbo àwọn ìlérí àti ìbùkún rẹ̀ wọ̀nyí nípa agbára àti àṣẹ rẹ, nípa oore ọ̀fẹ́ àtàánú rẹ nínú ayé mi ṣe, àní ní láti mọ ẹ̀jẹ̀ lábùkún fún ní gbogbo ọ̀nà, àní gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ. Olúwa, kún mi fún ẹ̀mí àtàgbára rẹ. Iná ẹ̀mí àtàgbára mo bèrè fún agbè wọ̀ mí lójijì ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, kọ́ mi fún iná ẹ̀mí àtàgbára rẹ̀ ju tàtẹ̀yìnwá lọ, sọ mí di àpáta ìdìgbòlù, iná àti ara jónirun nínú rẹ̀, láti máa kọlù, láti máa lọ̀ lulú, láti máa jórun teruteru gbogbo tí ń ṣe ìjọba òkùnkùn, àwọn ìka ènìyàn, Sátánì àtàrí kérékèrè, èyí òwú kó wù kó jẹ́ tí wọ́n lè mọ̀ pé a ní ayọ̀lọ́dà níra fogun já ní ayé mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè fún agbé wọ̀ mí lódìdí. Àyà kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ju ti àtẹ̀wọ́n wá kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ìwọ Ọlọ́run ajagun mólú, ìwọ Ọlọ́run olùgbani lágbàtà, yà kọ́ mi fún iná ẹ̀mí àti agbára rẹ. Nínú rẹ àyìnbá tó sọ mi di àpáta ìdìgbòlù nínú rẹ, ètò pé ìwọ ni àpáta ìtẹ́pẹ́ ẹnikẹ́ni bá kọlù afọ́ tútù, ẹnikẹ́ni tó bá sì kọlù alóòlù, ìwọ Ọlọ́run alààyè wí. Olúwa, kọ́ mi fún iná ẹ̀mí rẹ, wá sọ mi di àpáta ìdìgbòlù rẹ pátá ju àtẹ̀wá lọ. Ẹ̀yà sọ mi di àpáta ìdìgbòlù rẹ pátá àtẹ̀wá lọ, ìtẹ́ pé gbogbo ẹni tó bá kọlù kọ́ mọ fọ́tò ìkéyìí tí má sì kọlù kọ́ mọ jìlọ̀ lóló. Olúwa tó sọ mi di iná àti ara jùlọ nínú tó pé àyíwọ́ sá ti fìdí rẹ̀ múlẹ̀ pé ìwọ ni Ọlọ́run ti ń ṣáájú àwọn èèyàn fẹ́ lọ, àní bí iná àti àjọ ẹ̀dá àti ara àjọ ni ràn. Olúwa láti mọ orun gbogbo àwọn ọ̀tá, láti mọ kọlù wọn, láti mọ sọ gbogbo agbára. Ọ̀yà sọ mi di iná àti ara jùlọ nínú rẹ̀, àní láti mọ kọlù, láti mọ lòlúlú, àní láti mọ jórun tó àní teruteru gbogbo tí ń ṣèjọba òkùnkùn, Sátánì àtàríkà ìjọba òkùnkùn àti gbígbà gbogbo èyí ò kó òtó ìbọn tó lójú ọ̀nà mi, tó lè wà lójú ọ̀nà mi. Bàbá, kọ́ mi fún ẹ̀mí àtàgbára rẹ̀. Ọ̀yà sọ mi di agbára nínú rẹ̀ pátá, àní lórúkọ Jésù Kristi. Àní sọ mi di àpáta ìgbòlù nínú rẹ̀ pátá, àní tó tẹ̀ wá lọ, sọ mi di iná àtàjọ nínú rẹ̀ pátá, àní láti mọ kọlù wọn, láti mọ lọ lúlù, àní láti mọ jó wọrú teru tó lákòó síbi kankan. Èyí náà mímí mímọ́ àti agbára ni mo bèrè fún agbé wọ̀ mí lódìdí. Èyí náà mímí mímọ́ àti agbára ni mo bèrè fún agbé wọ̀ mí lódìdí. Èyí náà mímí mímọ́ àti agbára rẹ ni mo bèrè fún, Olúwa gbé wọ̀ mí lódìdí. Sọ mi di agbára nínú rẹ̀ pátápátá orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ìwọ Ọlọ́run ẹ̀rù, wá sọ mí di ẹ̀rù ńlá fún gbogbo tí ń ṣe àwọn ẹni ibi tí wọ́n ń pe àwọn ní ẹ̀rù. Wá sọ mí di jìnnìjìnnì ńlá fún gbogbo àwọn ìka ènìyàn tí wọ́n pe àwọn ní jìnnìjìnnì. Èyí ń pín kí ni? Ìwọ lọ́lọ́run ẹ̀rù tó gbogbo tí ń ṣe ẹ̀rù mi. Ìwọ lọ́lọ́run jìnnìjìnnì tó gbogbo tí ń ṣe jìnnìjìnnì mi. Ẹ sọ mí di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì ńlá nínú rẹ̀. Kó mi fún iná ẹ̀mí àtàgbára rẹ̀, gbé mi wọ̀ ní odidi, kó wá sọ mí di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì nínú rẹ̀, ìtó gbogbo tí ń ṣe ẹ̀rù àti jìnnìjìnnì mi fún gbogbo àwọn ẹni ibi tó bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí gbogbo ibikíbi tí wọ́n ti ń kóra àjọpọ̀ níbi ní búburú nípa tèmi. Olúwa, mú ẹ̀sìn mú ẹ̀jẹ̀ ara wọn ní àmúyó bí ọtí wá sí dòkun, wọ́n sì mọ ẹ̀jẹ̀ ara wọn ní àjẹrun, nítorí pé ẹnu wọ Ọlọ́run alààyè ló sọ. Gbogbo ibikíbi tí wọ́n ti gbé ń gbégbé iṣẹ́ ibi nípa tèmi, àti ẹni tí a bẹ̀ lọ́wọ́ àti ẹni tí a ń bẹ̀ lọ́wọ́ ẹ̀, kí wọ́n bẹ̀rẹ̀ sí jì sínú kòtò ara wọn gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀ wípé wọ́n ó jì sínú kòtò àwọn gan fọwọ́ ara wọn gbẹ́, ìyẹn kí wọ́n bẹ̀rẹ̀ sí fọwọ́ ara wọn ṣera wọn. Bẹ́ẹ̀ ni àwọn tí wọ́n da wọn náà, Olúwa, kún wọn gan kí wọ́n bẹ̀rẹ̀ sí sára wọn bọ̀, nítorí pé ọ̀rọ̀ rẹ ni ló wí bẹ́ẹ̀. Olúwa, gbogbo agbára tó fi jẹ́ lórí sọ mí di kò sí dádúró, kò sí di lọ́wọ́, kò sí di nínà, kò sí takò mọ́. Ní gbogbo agbára tó fi jẹ́ lórí sọ mí di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì nínú ẹ̀kọ́ bàtà tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ní àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi.
Ní orúkọ Jésù Kristi, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, bá gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, ayé rẹ gbé wọ̀ mí lódìdí. Atóbi jùlọ bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ẹlẹ́dàá, kọ́ mi fún iná ẹ̀mí àti agbára rẹ. Á sọ mi di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì nínú rẹ pátá ju tàtẹ̀yìnwá lọ. Èyí tó pé ìwọ ni Ọlọ́run ẹ̀rù àti jìnnìjìnnì, àyè tó ń gbogbo tí ń ṣe ẹ̀rù àti jìnnìjìnnì gbogbo mi. Ẹ̀yà tó kẹ́, mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ bàbá. Ọ̀yá kọ́ mi fún iná ẹ̀mí àti agbára rẹ. Ọ̀yá kọ́ mi fún iná ẹ̀mí àti agbára rẹ. Ọ̀yá sọ mi di ẹ̀rù ńlá nínú rẹ. Àyè sọ mi di jìnnìjìnnì ńlá nínú rẹ. Èyí tó ń gbé gbogbo tí ń ṣe ẹ̀rù àti jìnnìjìnnì gbogbo mi ti gbogbo agbára ní tó fi ń jẹ́ Ọlọ́run ni. Olúwa, sọ mi di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì nínú rẹ. Èyí tó pé láìsí rẹ èmi kò lè dá nǹkan kan ṣe. Àní agbára kí ni mo ní láti kojú gbogbo àwọn wọ̀nyí bí kò ṣe pé àgbò Ọlọ́run rẹ bá gbé mi wọ̀, tó bá sì kún mi tí gbogbo agbára rẹ. Ọ̀yá kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Olúwa, gbé mi wọ̀ lódìdí. Á sọ mi di ẹ̀rù ńlá nínú rẹ pápátá. Àyè sọ mi di jìnnìjìnnì nínú rẹ pápátá. Àti gbogbo agbára tó fi jẹ́ àní kí mi ó jẹ́ àní ẹ̀rù tó ń gbogbo tí ń sọ̀rọ̀ àti jìnnì tó ju gbogbo ẹ̀ jìnnìjìnnì nípa gbogbo mi. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ. Àní ní gbogbo ọ̀dọ̀ gbogbo kíbi tí a ti gbé kọ́ àjọpọ̀ níbi ní búburú nípa apá níbi láì dára nípa tèmi. Àní ẹ̀jẹ̀ ara wọn kún bẹ̀rẹ̀ sí mu ní àmú ibọ̀ tí wọ́n bá dòdò kún ó sì mọ̀ jẹ́ra wọn ní àjẹun gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ ti wí, tí wọ́n gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ tí wọ́n sọ jáde lẹ́nu. Àní bẹ́ẹ̀ gẹ́gẹ́, àní gbogbo àwọn tí wọ́n máa ń bẹ lọ́wọ́ àti ẹ̀dá àbẹ̀ lọ́wọ́, àní kí wọ́n bẹ̀rẹ̀ sí jì sínú kòtò náà gan fúnra wọn gbẹ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ tí wọ́n sọ. Àwọn tí wọ́n dá wọn sílẹ̀, kí wọ́n bẹ̀rẹ̀ sí jì sínú, tí wọ́n bẹ̀rẹ̀ sí sara wọn bọnú àwọn tí wọ́n bá jẹ sílẹ̀ fúnra wọn. Olúwa, àní sọ mi di ẹ̀rù ńlá àti jìnnà nínú rẹ̀ pọ̀ bàtà ju ẹ̀tẹ̀ wa lọ. Kọ́ mi fún ẹ̀mí àti àgbẹ̀ mi òdodo kúrò mi lódìdí. Olúwa, tó bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí wípé kéde àní kì yóò ṣe ẹnikẹ́ni tó tún lè mọ̀ ṣe ìyọlẹ́nu àbí ìnira àbí ìdíwọ́ àbí ìdènà fún mi mọ́, àbí ìṣàtakò àbí ìnira fún mi mọ́. Bàbá, kọ́ mi fún ẹ̀mí àtàgbára rẹ. Sọ mi di ẹ̀rù ńlá àti jìnnà nínú rẹ. Gbé mi wọ lódìdí, kúrò mi lódìdí. Sọ mi di ẹ̀rù ńlá àti jìnnà nínú rẹ. Gbogbo agbára tó fi jọra mọ́ fi ṣe tèmi rere lórúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Gbogbo tí ń ṣe ilẹ̀ mi, ẹ̀tọ́ mi, ògo mi, ìpín mi, ire ayé mi, pẹ̀lú ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn kó bẹ̀rẹ̀ sí di gbígbà fún mi. Pẹ̀lú ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ kó bẹ̀rẹ̀ sí di gbígbà fún mi pé ní títí èmi nìkan èmi ò lè dàgbà. Ṣùgbọ́n tí ìwọ bá kún mi fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ, tó tún wá jẹ́ àtìlẹ́yìn fún mi àtagbára fún mi, gbogbo ẹ̀ ni yóò di gbígbà fún mi láì mú ìnira kan dání. Olúwa, ìdí mo ṣe ké kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ó yá, gbogbo tí ń ṣe ilẹ̀ mi, ẹ̀tọ́ mi, ògo mi, ìpín mi, ire ayé mi, pẹ̀lú ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn, gbogbo ẹ̀ kó bẹ̀rẹ̀ sí di gbígbà fún pápátá, kó sì mọ̀ dílò fún mi láì mú ìnira kankan dání. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, agbé wọ̀ mí lójijì. Àjùlọ Ọlọ́run ológo jọ, kọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Àyà kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Ohun gbogbo tí ń ṣe ilẹ̀ mi, ògo mi, ìpín mi, ire ayé mi, ẹ̀tọ́ mi àti ṣe rere mi pátápátá gbogbo. Àìrí bí kówó kó wà kọ̀ọ̀kan mi, ọwọ́ ẹni tó wà kọ̀ọ̀kan mi, talẹ́ni tí ń yọ́ lò kọ̀ọ̀kan mi, àìtalẹ́ni tó jí gbé àní kọ̀ọ̀kan mi, búra kàn mọ́ kọ̀ọ̀kan mi. Agbára àti okun iná ẹ̀mí mímọ́ mi sí rẹ, ọgbọ́n àti màtí àti mi sí àti ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ. Olúwa, ní orúkọ Jésù, ọ̀yá yọ̀ǹda rẹ fún mi, ọ̀yá jẹ́ àtìlẹ́yìn àtagbára fún mi. Gbogbo ẹ̀kọ́ bẹ̀ sí di gbígbà fún pápátá báyìí. Àìlákùsí gbogbo ẹ̀kọ́ bẹ̀ sí di gbígbà fún pápátá ní orúkọ Jésù Kristi. Bàbá, àní kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, ọ̀yá gbé mi wọ̀ lójijì, ọ̀yá jẹ́ agbára àti àtìlẹ́yìn fún mi ní orúkọ Jésù. Gbogbo ẹ̀kọ́ bẹ̀ sí di gbígbà fún pápátá, gbogbo tí ń ṣe tọ́bi ilẹ̀ mi, ìpín mi, ògo mi, ọ̀yá pápátá kó bẹ̀ sí di gbígbà fún pápátá láì kú ẹyọ kan níbi kankan, ọ̀yá kó bẹ̀ sí di gbígbà fún pápátá. Ibi tá a kàn mọ́, ibi tá a fi sí, ibi tá a kó pamọ́ sí ọkàn mi, ọwọ́ ẹni tó wà kọ̀ọ̀kan mi sẹ́, Olúwa, kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, ọ̀yá jẹ́ agbára àti ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn fún mi ní orúkọ Jésù. Gbogbo ẹ̀kọ́ bẹ̀ sí di gbígbà fún pátá láì kú síbi kankan, gbogbo ẹ̀kọ́ bẹ̀ sí di gbígbà fún kó sì bẹ̀rẹ̀ sí di lò fún ti gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa, kún mi fún agbára rẹ, ọ̀yá jẹ́ olùrànlọ́wọ́ àti àtìlẹ́yìn fún mi ní orúkọ Jésù. Ọ̀yá gbogbo ẹ̀tọ́ mi àti pè mí, ire mi, ilẹ̀ mi, ayọ̀ mi, ògo mi, ìgbéga mi, irinṣẹ́ mi, àǹṣọ́gbà ayọ̀ mi, gbogbo tí ń ṣe oore ayé mi pátá, àyàdìrẹ́ mi, àmúṣẹ rẹ̀, àìkọ́ bẹ̀ sí di gbígbà fún pátá kó sì mọ̀ jẹ́ lílò fún mi nípa agbára àti àṣẹ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ní gbogbo ọjọ́ ayé mi, jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀. Ọgbọ́n tí ọ̀rọ̀ Ọlọ́run sọ ni, ó ní ìbùkún ni fún ọ lóko, ìbùkún ni fún ọ nílùú, ìbùkún ni fún ọmọ inú rẹ, ìbùkún ni fún gbogbo tó bá dáwọ́lé, ohun gbogbo tí ó bá ṣe ní ó máa ṣe déédéé. Ó ní kíni? Ó ní ìbùkún ni fún ọ nínú gbogbo ohun ọ̀sìn rẹ, ìbùkún ni fún gbogbo ìwọlé ìjáde rẹ, ìbùkún ni fún agbo ẹran rẹ, àgùntàn rẹ, ohun gbogbo tó ní pátápátá ìbùkún ni. Tí ẹ má àwọn àpótí, àwọn àga tó ní, gbogbo ẹ̀ ìbùkún ni. So tí gbogbo wa jẹ́ bùkún, kí ló tó jẹ́ pé ó wà nínú mọ́ kórè ayọ̀ ànító àníṣẹ́kù sórí pé eléyìí ó nídìí àkíyèsí? So káwọ́ méjèèjì sókè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀.
Ìbùkún ọ̀pọ̀lọpọ̀ ànító àníṣẹ́kù àní àkùnrin daṣẹ́ tó bẹ̀ tí àìkò ní sí láti gbà, èyí tó kún fún ọ̀pọ̀lọpọ̀ oore ọlá àti ìwà àtògo àti gbéga àti ìṣelógo rẹ̀, kí n bẹ̀rẹ̀ sí ní kó wọn báyìí ní gbogbo ọ̀nà náà ní tó náà ṣẹ́kù, débi wípé àmúyẹ gbà àwọn ènìyàn àní wọ́n mọ̀ jàǹfààní rẹ̀ táyé tiwọn náà yóò ti mọ gba yípadà rẹ̀ láti mọ yí padà sọ́dọ̀ wọn náà láti mọ yìn Ọlọ́run lógo. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára láti kọ́ ya gbé wọ̀ mí lódìdí. Mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára lódìdí ya gbé wọ̀ mí lódìdí. Ìwọ Ọlọ́run kórè ayọ̀ tí sì mo ní kórè ayọ̀ lótú àti òdodo. Olúwa, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ ní orúkọ Jésù. Tí gbogbo agbára tó fi jẹ́ gbogbo wọn tí ó yá kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ nípa agbára àti àṣẹ. Ó yá ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ ní ànító dẹ́ ìṣẹ́gun náà ní àkùnrin ẹ̀ṣẹ̀, kí n bẹ̀rẹ̀ sí ní kó wọn báyìí ní gbogbo ọ̀nà nígbà tí ó yá kí n bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀ tí gbogbo agbára tó fi jẹ́, ó yá kí n bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀ tí gbogbo ọ̀nà tó bá fi jẹ́, ó yá kí n bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ ti wí, àrí pé àìní yóò ṣe tí wọ́n bá kì í ṣe gbogbo òbùkún yóò sì mọ̀ sínú rẹ̀. Olúwa, àní gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ, àní kí n bẹ̀rẹ̀ sí kórè ayọ̀, àní pa wípé gbogbo àwọn òbùkún yìí ó bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe kí n bẹ̀rẹ̀ sí kórè ayọ̀. Ìkórè ayọ̀ jẹ́ pé àìkò ní sí láti gbà ìkórè ayọ̀ tó kún ọ̀pọ̀lọpọ̀ ìbùkún, ọlá, ìwà, ògo àti tóbi àti láti wà rẹ, débi pé àmọye gba àwọn ènìyàn wọ́n mọ̀ jàǹfààní ayé tí wọ́n sì mọ̀ yí padà sí Ọlọ́run láti mọ̀ fògo àti fún Ọlọ́run aláyẹ ní gbogbo yóò sì mọ̀ pé lóòótọ́ àti ìwọ àníwọ̀ nìkan ló yẹ láti mọ̀ gbéga. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára rẹ. Olúwa, kún fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára rẹ. Ẹ̀yà kẹbẹ̀rẹ̀ sí ní kóòrè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ ní àtúnṣe ìṣẹ́gun náà ní akọ̀rọ̀ àṣìlẹ̀ nípa ìlérí ayọ̀ àti ìlérí ìmúṣẹ àti ìlérí ìbùkún rẹ ni. Olúwa, àní orúkọ Jésù, kẹbẹ̀rẹ̀ sí kóòrè ayọ̀ gbogbo rẹ àmì wọ́n kó bẹ̀rẹ̀ sí láti ṣẹlẹ̀ múra kan dání gbogbo àṣeyọ̀ mi àgbò ìdáwó kó bẹ̀rẹ̀ sí oríṣiríṣi gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ ti wí àdìpọ̀ kó sì mọ̀ jẹ́ ti ní gbogbo. Olúwa, ẹ̀jẹ̀ kẹbẹ̀rẹ̀ sí kóòrè ayọ̀. Bàbá, àìdá ìtúná ìṣẹ́gun náà tó bẹ̀ tí wọ́n kò sí àlẹ́gbà ìkórè ayọ̀ tó kún ọ̀pọ̀ ìbùkún, ògo, ọlá àti ìwà ìtóbi rẹ, àìkí pé kí wọ́n mọ kórè ayọ̀ nìkan ṣùgbọ́n kí tó mọ jàǹfààní nínú rẹ̀. Olúwa, kí tó mọ jọlá rẹ nínú rẹ̀, àìká yóò tún mọ̀ pé lóòótọ́ àti lódodo àní ìwọ ni Ọlọ́run olùbùkún tòótọ́. Àìkú wọ́n ti mọ̀ pé orúkọ rẹ bọ́mi láàrin ìgbà gbogbo wípé lóòótọ́ àti lódodo àní gbígbéga ni ìwọ Ọlọ́run alààyè nínú ayé mi. Olúwa, kún mi fún ẹ̀mọ́. Olúwa, kún fún agbára rẹ sí. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, gbogbo tó fi ń jẹ́ Ọlọ́run ni, ọ̀yá fi ṣàṣepẹ́ nínú ayé mi. Ayé mi nídìí ìrànlọ́wọ́ rẹ̀, ayé mi nídìí àtìlẹ́yìn rẹ̀. Èyí tí mo ṣe nísàlẹ̀ tó gẹ̀, èyí tí mo ṣe nínú ẹ̀gàn tó gẹ̀, Olúwa ló gbogbo tó fi jẹ́ gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run, nítorí ìfẹ́ tí ìwọ ní sí mi tó fi fọmọ bíbí rẹ̀ kan ṣoṣo sílẹ̀ fàkalẹ̀ láti kú fún ẹ̀ṣẹ̀ ayé. Olúwa, ìyá dásọ̀rọ̀ ayé mi, mú mi kúrò nípò ilẹ̀, mú mi kúrò nípò ẹ̀gàn, ìyá mú mi lọ lọ́mọ kí lọ bẹ̀rẹ̀ sí fọ̀ nínú ògo tí àtẹ̀yìnwá lọ ju ọgbà àti màá tún yé mi lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, èyí tí mo ṣe nísàlẹ̀ tó gẹ̀, èyí tí mo ṣe nínú ẹ̀gàn tó gẹ̀, èyí tí mo ṣe nínú òṣì àṣìṣe tó gẹ̀, èyí tí mo ṣe nínú ànímọ́ mánéjì yẹn tó gẹ̀, èyí tí mo ṣe ké orúkọ Jésù Kristi, tí gbogbo tó fi jọ, gbogbo agbára tó fi jọ lọ́rùn ni, ọ̀yá àìnáwó ọ̀tún wa agbára rẹ̀, ọ̀yá fi dìmú fi gbé mi ró ló gbogbo agbára tó fi jọ, gbogbo tó fi jọ, gbogbo tó fi ń jẹ́ Ọlọ́run alágbára jọ tí ò sálá mìíràn lẹ́yìn rẹ̀, tí ò sálá agbára kan lẹ́yìn rẹ̀ ni, Olúwa fi gbé mi ró, ọ̀yá fi gbé mi ga, fi mú mi kúrò ní ẹni pẹ̀lẹ́, àní fi mú mi kúrò ní ẹni ẹ̀gàn, àní fún lọ́mọ fún mi lọ síbi gíga, àní láti mọ fọ nínú ògo, nínú ọlá, nínú agbára rẹ̀. Bàbá, àní láti mọ jẹ́ni tó ń sọ̀rọ̀ tó ń pàṣẹ nínú ògo. Bàbá, dìde ìrànlọ́wọ́ fún mi ní orúkọ Jésù Kristi. Ta ni mo ní bí kò ṣe ìwọ? Bàbá, àìrí ibi kò rí rántí ọ̀rọ̀ rẹ̀ wọ̀ láti pé níwọ̀n bá tí ìwọ bá ṣe àtúntò yàtúntò láti sọ lọ́wọ́ mìíràn, àìwọ̀ wà pẹ̀lú láti mọ ṣe mí Olúwa. Bàbá, àìjẹ́rìí agbára rẹ̀, ọ̀yà fi túbọ̀ agbára rẹ̀, ọ̀yà bẹ̀rẹ̀ sí ní gbé mi ró, àyè bẹ̀rẹ̀ sí gbé mi ga, àyè mú mi kó ní ẹni lẹ́sẹ̀, àyà bẹ̀rẹ̀ sí mú mi fọ́ nínú ògo, àyè mú mi kó ní ẹni gan, ọ̀yà bẹ̀rẹ̀ sí mú mi fọ́ nínú ògo, ọ̀yà fi agbára àjùlọ rẹ̀ hàn, ọ̀yà fi tóbi rẹ̀ hàn, rí rẹ̀ lógo. Bàbá mi mímọ́, jẹ́wọ́ wípé ìwọ ni Ọlọ́run ṣe gbogbo tó fi ṣe, gbogbo ara tó fi ṣe, ọ̀yà fi dá sọ̀rọ̀ ayé mi, ọ̀yà yí ìtayé padà ṣeré pápátá gbogbo, ọ̀yà yí ìtayé padà ṣeré pápátá ní gbogbo ọ̀nà, àyè yí ìtayé padà ṣeré pápátá gbogbo. Olúwa, kíjẹ tó ń fọ̀ tó ń fọ̀ nínú ògo, tó ń sọ̀rọ̀, tó ń pàṣẹ nínú ògo, àìkíjẹ tó kú tí ó ṣe ní ẹnìlẹ̀ mọ́, àìtó dẹni tó ń pàṣẹ nínú ògo, tó ń rìn nínú ògo, tó ń yẹn fara nínú ògo. Bàbá, àìjẹ́rìí agbára rẹ, fi gbogbo agbára tó fi jẹ́ fi ṣe ẹ̀mí náà ṣe pé fi jẹ́rìí agbára rẹ, fi tóbi rẹ hàn ní orúkọ Jésù wípé ìwọ lọ́lọ́run. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, bí ìwọ kò bá gbé mi ró, tó gbé mi ga, ta lẹni náà tó lè gbé mi ró? Ohun kan ṣoṣo tí mo mọ̀ ni pé ìwọ lọ́lọ́run, lẹ́yìn rẹ kò sọ́lọ́run kankan níbi kankan mọ́. Ohun kan tí mo mọ̀ ni pé ìwọ lálágbára, kò sí alágbára kankan níbi kankan mọ́. Ohun tí ìwọ Ọlọ́run àìsọ tó dá mi lójú pọ́nbélé ni wípé ta lẹni náà ti ń pera ní Ọlọ́run, ó jẹ́ kó di mímọ̀ wípé ìwọ lọ́lọ́run, òun kì í ṣe Ọlọ́run. Ta lẹni náà tó ń pera ní alágbára, ó jẹ́ kó di mímọ̀ fún pé òun kì í ṣe alágbára, ìwọ lọ́lọ́run lálágbára, àti pé lẹ́yìn rẹ ìwọ Ọlọ́run alẹ́ náà tún ni. So Ọlọ́run, rántí ọ̀rọ̀ rẹ wọ̀nyí, Ọ̀yá, lo gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run pé kò sí Ọlọ́run kankan lẹ́yìn rẹ mọ́. Lo gbogbo agbára tó fi ń jẹ́ alágbára pé kò sí alágbára kan lẹ́yìn rẹ mọ́. Ọ̀yá, fi ṣàṣepẹ́ inú ayé mi. Ọwọ́ ọ̀tún ọwọ́ agbára rẹ mo béèrè fún, èyí tó fi ń gbéni, tó fi gbéni ga, tó fi mímú kúrò nínú ẹrọ̀fọ̀ lọ síbi gíga, síbi ipò àṣẹ, sípò ọba. Olúwa, fi dì mí mú, fún mímú kúrò nínú ẹrọ̀fọ̀, fún mímú kúrò nípò lẹ́lẹ̀, fún mímú kúrò àní ní ìpèjà, mú mi lọ síbi tó ga, tó lógo, tó tóbi jọ, tó làkàwé, tó lẹ́gbẹ́, tó di wọn. Ayé mi kó bẹ̀ sí fọ̀ nínú ògo, àní iṣẹ́ mi kó bẹ̀ sí fọ̀ nínú ògo, ohun gbogbo ṣe tèmi ya kó bẹ̀ sí fọ̀ nínú ògo. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, àní rántí ọ̀rọ̀ rẹ̀ èyí tí wọ́n ti sọ. Onítalẹ́ni náà tó ń pera rẹ̀ ní alágbára. Ìwọ jẹ́ kó di mọ̀ wípé kì í ṣe alágbára, ìwọ Ọlọ́run lágbára, lẹ́yìn rẹ̀ kò sí alágbára kankan ní mọ́. Ó tún tẹnumọ́, oníta náà ti ń pera rẹ̀ ní Ọlọ́run. Ó jẹ́ kó di mọ̀ pé ẹni yẹn kì í ṣe Ọlọ́run, ìwọ ni Ọlọ́run, lẹ́yìn rẹ̀ kò sí Ọlọ́run kankan mọ́. Yẹn pé lẹ́yìn rẹ̀ ìwọ náà tún ni Olúwa. Ìdí mo ṣe ké o, Olúwa, gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run tí ò fi sọ́lọ́run kankan mọ́ lẹ́yìn rẹ̀ ni, àní gbogbo agbára tó fi ń jẹ́ alágbára tí ò fi sí alágbára kankan mọ́ lẹ́yìn rẹ̀ ni, òun ni mo béèrè fún. Olúwa, wàá lò lórí ayé mi sẹ́. Ayérayé, ọwọ́ ọ̀tún wa agbára rẹ ni, ọwọ́ ọ̀tún wa agbára rẹ ni, ìtún ṣohun ńlá tó ń ṣohun ara ni, èyí tó fi ń fa àwọn tirẹ̀ kúrò nínú ọ̀fìn ayé, àyè tó fi fa àwọn kúrò nínú aládàámú ni tó fi gbé wọn ró. Ọwọ́ ọ̀tún wa agbára yìí tó fi mú àwọn iṣẹ́ ìjáde kúrò lóko ẹrú pẹ̀lú agbára ńlá ni. Bàbá, òun ni mo béèrè fún, bàbá, ní orúkọ Jésù. Rántí ọ̀rọ̀ rẹ wípé ìwọ gbé ọ̀rọ̀ ga ju gbogbo orúkọ rẹ lọ. Ọ̀yá, àyè fẹ́ dìde èmi náà mọ̀. Ọ̀yá, mú mi kúrò nínú ẹrọ̀fọ̀ tí mo wà, àní mú mi kúrò nísàlẹ̀ ilẹ̀ tí mo wà, àní mú mi lọ sí ibi gíga, àti èmi àti ilé àtọ̀nà àti iṣẹ́ mi. Ọ̀yá, àní kábẹ̀sí ní fọ̀ nínú ògo, àní kábẹ̀sí gbilẹ̀ nínú ògo, kábẹ̀sí yan fada nínú ògo. Bàbá, lo gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni, àní gbogbo ọ̀nà tó fi ń jẹ́ alágbára yìí jẹ́ pé kò sẹ́ni kankan lẹ́yìn mọ́ àfi ìwọ nìkan ṣoṣo. Ètò pé bí ìwọ kò bá ṣe, mò ń tẹnu mọ́, ta ni mo ní, tẹni mo fojú jọ, àyè tí mo lè sọ pé o lè ṣe, ìwọ nìkan náà ni. Bàbá, àyè jẹ́wọ́ agbára rẹ, èyí tí mo ṣe ní ìsàlẹ̀ tó gẹ̀, èyí tí mo ṣe nínú ẹ̀rọ̀fọ̀ tó gẹ̀, èyí tí mo ṣe nínú ẹ̀gàn tó gẹ̀. Olúwa, ọwọ́ ọ̀tún wa agbára rẹ dà. Rántí ọ̀rọ̀ rẹ tí wọ́n gbéga ju gbogbo orúkọ rẹ lọ. Olúwa, àní wá lo gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run láti fi àjùlọ rẹ hàn. Ọ̀yá, àní gbé mi ró, gbé mi ga, mú mi kúrò nípò nílẹ̀, mú mi kúrò nípò ẹ̀gàn, àní mú mi kúrò níbi ayé ìgbé ayé mánéjì ní orúkọ Jésù. Bẹ̀rẹ̀ sí mú mi fọ̀ nínú ògo, àìbẹ̀rẹ̀ sí mú iṣẹ́ mi fọ̀ nínú ògo, àìbẹ̀rẹ̀ sí mú ilé mi fọ̀ nínú ògo, àní gbogbo ṣíṣe mi, àìbẹ̀rẹ̀ sí mú mi sọ̀rọ̀ nínú ògo, àìbẹ̀rẹ̀ sí mú ìkọ̀kan wá sọ̀rọ̀ nínú ògo, àìbẹ̀rẹ̀ sí mú ìkọ̀kan wá pàṣẹ nínú ògo. Fi àjùlọ àti agbára rẹ hàn sẹ́gbàá, fi tóbi agbára rẹ hàn. Jẹ́wọ́ wípé ìwọ ni Ọlọ́run ní gbogbo ọ̀nà, jẹ́wọ́ wípé ìwọ lálágbára ní gbogbo ọ̀nà, kí ògo yòówù tó wọ́n jẹ́ ti gbogbo jẹ́ tirẹ̀. Olúwa, ó ṣe fún wa. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Wá lo àṣẹ tí ń bẹ lẹ́nu rẹ̀. Ohun gbogbo tí ń ṣe ìpín mi, ohun gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, ògo mi, ibi tí ẹ wà kọ̀ọ̀kan mi, ọwọ́ ẹni tí ẹ wà kọ̀ọ̀kan mi, ta lẹni tí ń lòyìn kọ̀ọ̀kan mi. Ohun kan ṣoṣo tọ́kàn mi ni wípé mo pa láṣẹ, ẹ padà sínú ayé mi. Èmi ò ní nǹkan tí mo ní yín ni mò ń pa láṣẹ, ẹ padà sínú ayé mi. Ibi yòówù kó wù kẹ́lẹ́ wà, sẹ́nìkan bẹ tó pa ẹ ní olùdíwọ́ àbólùdènà àbẹ́ látakò fún yín, ẹ kọlù, ẹ lọ lúlú, ẹ pa wọ́n run pátápátá. Èyí tó bá rọ̀ bá jọmọ́ ikú, tó bá náà wò ní gbà ya, ẹ padà sínú ayé mi, ẹ sì bẹ̀rẹ̀ sí dílò fún mi pẹ̀lú ayọ̀ àti dùn láì mú ìnira kankan dání fún mi, kí gbogbo ògo sì máa jẹ́ tọlọ́run alààyè. Èyí tó wà fi parí rẹ̀ ni wípé kí ni gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run alààyè, ohun gbogbo tọ́lọ́run dá, ẹ kọjá lọ síbi gbogbo ibikíbi tí àwọn ẹ̀tọ́ àti ìpín mi wà, èyí tí a ti fi ẹ̀tàn àtàríkèrèkè gbà lọ́wọ́ mi, èyí tí a ti gbẹ́sẹ̀ lé, èyí tí àwọn ìran ìran ìṣáájú tó yẹ kí wọ́n lè tún wọ́n rí tí wọ́n fi kú ni, gbogbo ẹ̀, ó yá, ẹ bẹ̀rẹ̀ sí gbà padà fún mi, kẹ́ sì bẹ̀rẹ̀ sí kó wọn lé mi lọ́wọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Nítorí wípé kí ni, táyé pé ògo yẹn bá ti tẹ̀ ọ́ lọ́wọ́ láti ìgbà yẹn, ìwọ náà wo nǹkan tó ti gbé ṣe lára rere. Tógun yẹn, ògo yẹn bá ti tẹ̀ mí lọ láti ìgbà yẹn, wo àwọn nǹkan tí ti gbé ṣe lára rere. Ògo àwọn ìran ìṣáájú tí wọ́n bá rí ògo wọn lò, ọmọ ogun títí jẹ ni. Nítorí pé gbogbo àwọn bàbá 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 àwọn bàbá ìṣáájú ni tí wọ́n ti kó tó kàn wá kan bàbá mi, gbogbo tí wọ́n bá ní tẹbí bàbá mi náà ló ní, gbogbo tí ó sì ṣe bàbá mi ta ní òjògùn rẹ̀ tẹbí mi náà ni. So ké orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, mo pa láṣẹ ni. Ohun gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, ògo mi, ìpín mi, ire ayé mi, ẹ̀tọ́ mi, ibikíbi tẹ́ wà kọ̀ọ̀kan mi, ọwọ́ ẹni tẹ́ wà kọ̀ọ̀kan mi, ta lẹni tí ń lóyún kọ̀ọ̀kan mi, mo pa láṣẹ, ó yá, ẹ kúrò níbẹ̀. Èmi oníkan ni mo pa láṣẹ fún yín, ẹ padà sínú ayé mi, ẹ bẹ̀rẹ̀ sí di lílò fún mi. Ẹ kúrò níbi tí ẹ wà yẹn, ẹ padà sínú ayé mi, ẹ bẹ̀rẹ̀ sí di lílò fún mi. Ẹnikẹ́ni tó bá pa ẹni kì í gbọ́ kì í gbà tó sọ pé kò sí ibi tẹ́ ẹ fẹ́ lọ, ẹ kọlù, ẹ tẹ́pa, ẹ lọ lúlú, ẹ dáná sun wọ́n pápátá. Ìtọ́ rẹ̀ bá jọmọ́ bẹ́ẹ̀, yóò kẹ́ ti padà sínú ayé mi, kẹ́ bẹ̀rẹ̀ sí di lílò fún mi láì mú ìnira àti wàhálà kankan dání. Gbogbo ẹ̀yin olóore, gbogbo ẹ̀yin iṣẹ́ ọwọ́ Ọlọ́run àti ohun tọ́lọ́run dá pápátá, ẹ kọjá sí gbogbo tẹ̀tọ́ mi wà, ẹ bẹ̀rẹ̀ sí gba gbogbo ẹ̀tọ́ mi wá fún mi tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi.
Ẹ gbọ́, èmi oníkan ni mò ń ké pè yóò mọ́ pàṣẹ fún yín o. Gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, ògo mi, ìpín mi, ire ayé mi, àṣeyọrí mi, ìrẹ́ rere ayọ̀ pátá gbogbo ní orúkọ Jésù Kristi. Ibi gbogbo yòówù kọ́ ẹ̀lẹ́kẹ́ lè wà, ọwọ́ ẹni yòówù kó wù kẹ́ lè wà, ẹni yòówù kó wù kó lè mọ lóyún, mo pàṣẹ ní orúkọ Jésù, ẹ kó níbẹ̀, ẹ padà sunu ayé mi báyìí. Mo pàṣẹ mi ò dábàá ní orúkọ Jésù, ẹ kó níbẹ̀, ẹ padà sunu ayé mi báyìí. Èmi ò fẹ́ mọ bó ló ṣe jẹ́, bó lẹ ṣe débẹ̀ yẹn ọkàn mi. Ohun kan ṣoṣo tó kàn èmi nìyí pé ní orúkọ Jésù Kristi, èyí tẹ́ ṣe níbẹ̀ yẹn tó gẹ́, níbi tẹ́ gbé pamọ́ síbi tá a ká mọ́ sí, àbí ọwọ́ ẹni tí ẹ wà tí ẹ tún lò yín tó gẹ́, ní orúkọ Jésù, èmi oníkan tí mo ní yín, èmi ológo tí mo ní ògo mi, èmi onípè tí mo ní ìpè mi, èmi onílẹ̀ tí mo nílẹ̀, èmi onílé tí mo ní, èmi onírinṣẹ́ tí mo ní àwọn irinṣẹ́, èmi oníbùkún tí mo ní ìbùkún mi, òun ni mò ń pa láṣẹ fún yín o. Èmi ni mò ń pa láṣẹ fún yín ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, ẹ kúrò níbi tẹ̀ wá yẹn, àní ẹ kúrò lọ́dọ̀ yín tẹ̀ wá yẹn, ẹ kúrò níbi tẹ̀ àkànyìn mọ́ yẹn, ẹ kúrò níbi tẹ̀ àgbẹ̀ mọ́ ní orúkọ Jésù, ẹ padà sínú ayé mi báyìí, ẹ bẹ̀rẹ̀ sí dúró fún mi. Àní agbára wa àbí ohun wọn àbí gbìmọ̀ wọn àbí ìjọba wọn àbí olùsọ̀wọ́ àbí talẹ́ni náà, àyìn tó sọ pé kò sí tọ́jọ́, òun ò ní gbà, òun ò ní fún yín lọ́nà lọ, ẹ kọlu, ẹ lọ lóló, àní ẹ lù pa, àní tó bá jọmọ́ lù pa, ẹ da gbogbo ibi tí wọ́n fún ayé mọ́, ẹ da bẹ̀rù, ẹ fọ́ gbogbo ìdànù, kẹ́ ẹ fọ́, kẹ́ ẹ la, kẹ́ ẹ fọ́ gbogbo ẹ̀lú ẹ̀ wọ́múwọ́mú. Ọ̀yá, àyẹ padà sínú ayé mi sẹ́ni orúkọ Jésù Kristi. Ètò pé èmi ò ní kan ìdìbò ní àyè tí mo ní ni mò ń padà sí fún yẹn, padà sínú ayé mi, ẹ bẹ̀rẹ̀ sí dúró fún mi láì múra kan dání, àyẹ bẹ̀rẹ̀ sí dúró fún mi láì múra dáadáa ní kankan dání. Mo wá paláṣẹ gbogbo tí ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run alààyè, ohun gbogbo tọ́lọ̀ dápọ̀ bàtà, ọ̀yá, ẹ kọjá lọ síbi gbogbo tí ẹ̀tọ́ ìpín mi àti ire ayọ̀ mi wà gbogbo, ẹ kọ́ lọ́mọ gba ẹ̀tọ́ mi wá fún mi tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tẹ́ mọ́ta àwọn ọ̀rọ̀ ìṣáájú ètò ẹ̀kún wọ́n lò tí wọ́n lò tí wọ́n fi kò ní. Ọ̀yá, àlẹ́ mọ́ gba gbogbo ẹ̀ fún mi tẹ́lẹ̀ tẹ́lẹ̀ sẹ́, àlẹ́ mọ́ gba gbogbo ẹ̀ fún mi tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Ètò pé àní ara àwọn ogún mi ni, àní ẹ kọjá sí gbogbo tí ẹ̀tọ́ mi wá, èyíkéyìí yòówù kó wù kó jẹ́, ẹ lọ́mọ gba fún mi tẹ́lẹ̀ tẹ́lẹ̀, ẹ lọ́mọ gba fún mi tẹ́lẹ̀ tẹ́lẹ̀ nípa agbára tàṣírò mọ́ pàṣẹ mi ò dábàá ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ mi, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíjà mi fún mi. Ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ múrò ìyá wa fún mi. Nítorí pé a ti fìdílẹ̀ nípa tèmi wípé kí ni ìrànlọ́wọ́ láti ibi mímọ́ wà lèmi ọmọ rí gbà nígbà gbogbo, àtìlẹ́yìn láti Síónì wà lèmi ó sì mọ rí gbà nígbà gbogbo. Ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíjà mi, láti mọ múrò ìyá mi wá fún mi sẹ́. Ìrànlọ́wọ́ yẹn àti àtìlẹ́yìn yẹn tí ń ṣe tọ́lọ́run láti bí wọ́n àti kí n bẹ̀rẹ̀ sí ní wọn gbà ní gbogbo ọ̀nà, láti mọ tayọ, láti mọ lékè, láti mọ ṣàṣeyọrí ayọ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́, gbogbo ẹ̀yin oníṣẹ́ ayọ̀ mi, gbogbo ẹ̀yin áńgẹ́lì oníròyìn ayọ̀ mi, àní lọ́wọ́lọ́wọ́, àní mo pàṣẹ, mo tún dálábà o, èmi ò dálábà o, ẹ̀yà bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ tí àmì fún mi. Àní ní orúkọ Jésù, bẹ̀rẹ̀ kàn mí láti mọ tí àmì fún mi. Ètò pé àní á fìdí ọ̀rọ̀ ìmúlẹ̀ náà mi, á mọ bí ìjísà mi fún mi láti fìdí ọ̀rọ̀ ìmúlẹ̀ náà ayé mi. Èyí tá a ti kọ́ nípa tèmi wípé ìrànlọ́wọ́ Ọlọ́run láti bí àlè mẹ́mọ́ rí gbà nígbà gbogbo, àtìlẹ́yìn Ọlọ́run láti ṣọ́rọ̀ àlè mẹ́mọ́ rí gbà gbogbo, láti mọ tayọ, láti mọ lékè, láti mọ ṣàṣeyọrí ayọ̀. Ọ̀yà bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jísà mi fún mi ní orúkọ Jésù. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ mi, gbogbo ẹ̀yin áńgẹ́lì oníròyìn ayọ̀, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jísà mi fún mi sẹ́. Àní ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jísà mi fún mi, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jísà mi fún mi. Mo pàṣẹ ibi ìjọba, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jísà mi fún mi. Ayé mi kó bẹ̀rẹ̀ sí fọ̀ nínú ògo, kó bẹ̀rẹ̀ sí gbilẹ̀ nínú ògo, kó bẹ̀rẹ̀ sí tayọ. Àti gbogbo rere mi kó bẹ̀rẹ̀ sí bá sí múra kan dání. Àyà àdí ìgbà ọ̀tun rere akọ́bẹ̀rẹ̀ nínú ayé mi báyìí. Ohun rere gbogbo àyà kó bẹ̀rẹ̀ sí dìrọ̀ fún láti mọ gbèsè, láti mọ ní lọ́wọ́. Àní orúkọ Jésù, ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ mi, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jísà mi fún mi sẹ́. Ya ìrànlọ́wọ́ àtìlẹ́yìn Ọlọ́run àyà kí n bẹ̀rẹ̀ sí nígbà gbogbo rere mi kó bẹ̀rẹ̀ sí àmúṣe kí n bẹ̀rẹ̀ sí aṣọ rẹ̀ nígbà gbogbo lórí rẹ̀. Ẹ̀rí ayọ̀ mi kó bẹ̀rẹ̀ báyìí látàkùkù rẹ̀ nípa agbára àtàṣe Ọlọ́run rẹ̀. Ọ̀yà bẹ̀rẹ̀ kàn mí láti mọ jísà mi fún nípa agbára àtàṣe Ọlọ́run ní orúkọ Jésù Kristi. Àìdìmọ́ paláṣẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ̀yin wo lẹ pẹ́rẹ́ ní ayọ̀lẹ́dàníra tẹ́ni ẹ kì í jáwọ́, ẹ kò ní dẹ́yìn lọ́rọ̀ ayé mi? Ẹni yòówù kọ́ ẹ jẹ́ kọ̀ọ̀kan mi àti gbogbo agbára yín, ẹ gbiná dànù. Oore ọ̀fẹ́, àánú Ọlọ́run alààyè ó ká kúrò lórí ayé yín. Ẹ̀yin àti ilé àti ọ̀nà yín àti gbogbo agbára yín, ẹ run dànù. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́, gbogbo ẹ̀yin tẹ́ pé ẹni kì í gbọ́ kì í gbà, tẹ́ni ẹ kò ní jáwọ́, ẹ kò ní dẹ́yìn lọ́rọ̀ ayé mi, láti mọ yẹ mi, láti mọ ní ẹ̀mí, láti mọ fẹjọ́ mi sùn, láti mọ ṣe ìbàjẹ́ mi káàkiri, àti ẹ̀yin àti gbogbo agbára yín, ó yá, ẹ run dànù. Àti ẹ̀yin àti gbogbo ilé yín, mo pàṣẹ mi ọ̀dàbà, ẹ run dànù. Àní oore ọ̀fẹ́ àtànú kákò lórí ayé yín, oore ọ̀fẹ́ àtànú kákò lórí ayé ẹni yòówù kó wù kẹjẹ. Mi ò fẹ́ mọ bó lẹ ṣe jìnnà, bó lẹ ṣe súnmọ́ mi tó. Ànígbà tí mi ò lè padà bí ewo lórí tẹ̀ fẹ́ jáwọ́ lórí ọ̀rọ̀ ayé mi yìí, mo pàṣẹ o, ẹni yòówù kó wù kẹjẹ, bó lẹ ṣe jẹ́ sí mi yẹn ọkàn mi ṣe. Àní ládùúgbò, ní agbègbè, lọ́nà jíjìn, nítòsí, àní ẹ run dànù. Gbogbo ẹni yòówù kó wù kẹjẹ tẹ pé àní kì í gbọ́ kì í gbà.
Láti mọ síbẹ̀jẹ̀ mi, láti mọ fàkókò mi sọ, láti mọ fojú mi sọ, láti mọ dá mi lójú kan náà. Àyè tó pàtí kọ́ nípa tèmi wípé àyè Jésù ti kó ìsìtàjẹ̀ sílẹ̀ fún mi, àyè láti fún aráyé láti rí ayé padà padà kó gbogbo tí ń ṣe ègún ẹ̀ṣẹ̀ àti gbogbo tí ń ṣe ibi padà, àní àti rà padà ní iye kan náà tó ṣe ibi tí ìṣẹ̀jẹ̀ Jésù Kristi ni. Ọ̀yá ẹ̀mí ò sílẹ̀ tẹ́tún lè mọ yọ́n tẹ́lẹ̀ mọ náírà mọ́ àti àti kọ́ nípa tèmi pé mi rà pa Kristi káàkiri àrẹ mi nìkan mọ̀ sí yọ lẹ́run. Ọ̀yá àti ẹni tí gbogbo agbára yín, ọ̀yá ẹ ṣòfò dànù, àní ẹrun dànù, ẹ ṣòfò dànù, ẹrun dànù, ẹni yòówù kó wù kẹjẹ, àní ẹ ṣòfò dànù, ẹrun dànù, ẹrun dànù, àánú àti òfẹ́ kó lórí ayé yín, ẹrun dànù, ẹ ṣòfò dànù, ìbínú tó ń sọ́dọ̀ àti gbogbo ọ̀yá bọ́ọ̀lù yẹ ẹrun dànù pápátá ní ipa agbára àti Ọlọ́run alààyè. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún àwọn àṣepẹ́ tó tún ṣe inú ayé mi ní ìdajì náfẹ̀mọ́júmọ́ ní òwúrọ̀ kùtùkùtù yìí. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi, àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo gbé orúkọ rẹ ga, mo yìn ọ́ lógo, mo sọ wípé o ṣé fún gbogbo tí àwọn àṣepẹ́ oríire tí wọ́n tún ṣe inú ayé mi ní ìdajì náfẹ̀mọ́júmọ́ ní àárọ̀ kùtùkùtù ọjọ́ tuntun ní. Ògo ní forúkọ rẹ, ìyìn ní forúkọ rẹ, nípasẹ̀ oore ìyìn àti oore ọpẹ́, nípasẹ̀ àdúrà, nípasẹ̀ ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ, nípasẹ̀ kíkà, nípasẹ̀ júlò ní ọ̀rọ̀ rẹ, àní nípasẹ̀ ẹ̀bẹ̀ mi sí Ọlọ́run àlẹ́ tí wọ́n tí kò láti gbọ́ tọ́wọ́ rẹ kò kú láti gbà mí. Mo yìn ọ́ lógo fún gbogbo ara rẹ tí wọ́n dá mi, fún gbogbo oore tí wọ́n sọ mo sọ wípé o ṣé. Ògo ní forúkọ rẹ, ìyìn ní forúkọ rẹ, àní síwájú àmọ́ gba ògo lọ. Èyí náà mímí mímọ́, agbára àti àṣejọba rẹ tóbi rẹ ìwà láti mọ̀ sọ̀kalẹ̀ bó sọ̀kalẹ̀, àtúmọ̀ jẹ́rìí wa bó jẹ́rìí wa, àtúmọ̀ fi ògo rẹ̀ hàn bó ṣe mọ̀, jẹ́ kí gbogbo ògo tó mọ̀ jẹ́ ìgbò jẹ́ tirẹ̀ lọ, àtúmọ̀ rìn kọjá láàrin wa bó ṣe rìn kọjá lọ, kó ògo yẹn ó sì mọ̀ jẹ́ tirẹ̀ pátá. Lẹ́ẹ̀kan sí bàbá ọmọ ẹ̀mí mímọ́, ọ̀yá wà mọ̀ gba gbogbo ògo lọ síwájú àti síwájú sí. Ògo ní forúkọ ìṣeré bẹ́ẹ̀ títí láwọn èèyàn mọ̀ gbórúkọ rẹ̀ ga. Ó ṣe bàbá ọmọ ẹ̀mí mímọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ògo ni f'Olúwa lókè ọ̀run, ẹni tó dá èmi àti yín láre, tó ṣe ẹnì kọ̀ọ̀kan wa ní ògo, tí a pè é tẹ̀síwájú láti máa ṣe wá lógo nígbà gbogbo. Ẹni tó ń gbọ́ igbe àti ẹ̀bẹ̀ wa tí kò sì sinmi àti mọ́ gbọ́ igbe àti ẹ̀wà, ìtẹ́ pé yóò sì mọ́ gbọ́ igbe àti ẹ̀bẹ̀ wa nígbà gbogbo ní ọjọ́ gbogbo ní gbogbo ọjọ́ ayé wa. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ bàbá yẹn ní orúkọ ẹnì kọ̀ọ̀kan wa àti àwa tá a wà níbí àti ẹ̀yin tẹ́ ń gbọ́ wa tí ẹ̀ ń wò wá ní orúkọ Jésù Kristi. Gbogbo ògo yìí jẹ́ ti Ọlọ́run, yóò sì máa jẹ́ ti Ọlọ́run títí láì àti lára ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Gbogbo ìbéèrè àti ẹ̀bẹ̀ wa ó ti jẹ́ tẹ̀wọ́gbà láyé, ẹnikẹ́ni ò tún ní ní pàtàgbára láti yí dànù, láti sọ ohun di ohun tí igbe wo fi já sásán tí ò fi ní nítumọ̀. Láti àkókò yìí lọ, a wọnú ẹ̀rí rere wa lọ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín. Ẹ má jẹ́ ká gbàgbé, ọ̀la ní ìyìn ọjọ́ méjì tí ó parí oṣù yó bẹ̀rẹ̀. Lẹ́yìn rẹ̀ àti bẹ́ẹ̀ á bọ̀ sínú ìyìn ọjọ́ mẹ́ta tí ó bẹ̀rẹ̀ oṣù. Gẹ́gẹ́ bí mo ṣe mọ́ tẹnu mọ́, ẹ jẹ́ ká palẹ̀ ọkàn wa mọ́ láti yin Ọlọ́run lógo pẹ̀lú ayọ̀ àti dídùn. Ohun gbogbo tó bá lè fi yin Ọlọ́run lógo, àtẹ́wọ́ rẹ ni, ohùn rẹ ni, ẹsẹ̀ rẹ ni, ijó rẹ ni, ìlù ni, wò ó rí wípé kí ni ó lo wọn bó ti tó àti bó ṣe yẹ láti fi yin Ọlọ́run lógo pẹ̀lú ayọ̀ àti dídùn, pẹ̀lú gbàgbọ́ ńlá, èyí tí ẹ pé kò lójú wọn, kò lẹ́gbẹ́, èyí tí kò náfijọ. Ó sì rí wípé kí ni ẹnì kọ̀ọ̀kan wa á di alábùkún fún lọ́pọ̀lọpọ̀, nítorí pé Ọlọ́run túbọ̀ dára rere nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa ju bó ṣe dára lọ. Bẹ́ẹ̀ ni gbogbo ògo sì bọ̀ jẹ́ tọlọ́run àti bó ṣe jẹ́ tọlọ́run nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa lọ. Ẹ̀rí rere wa ní ojoojúmọ́ yóò sì bọ̀ mọ́ pọ̀ sí ju bó ṣe pọ̀ lọ. Bẹ́ẹ̀ ni orí kò yí padà, àṣẹ ọ̀run sì gùn ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Fún ìdí èyí, a kú palẹ̀mọ́ fún ìyìn ọjọ́ méjì tó parí oṣù yìí. Ẹni tó fún èmi àti ẹ̀yin lóore ọ̀fẹ́ láti rí àwọn ọjọ́ wọ̀nyí ní àtàlàáfíà. Ògo ni fún Olúwa lókè ọ̀run ní orúkọ Jésù. Ayọ̀ àti àlàáfíà la fi lè yin Ọlọ́run nínú àwọn ọjọ́ wọ̀nyí o, ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró dè ọ́ lẹ́nu mi. Bàbá rere o, ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró dè ọ́ lẹ́nu mi. Atóbi jù o, ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró dè ọ́ lẹ́nu mi. Ní orúkọ Jésù Kristi. Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, mẹ́ta nínú ọ̀kan. Apanupọ̀ àtàwa tí a wà níbí àti gbogbo àwọn tí wọ́n ń gbọ́ wa, tí wọ́n wò wá, a sọ wípé o ṣé, gba ọpẹ́ àti ìyìn fún oore kàkà tó ṣe nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa, èyí tó tún tẹ̀síwájú láti máa ṣe, èyí tó sì máa ṣe nígbà gbogbo, a sọ pé o ṣé, gba ọpẹ́ àti ìyìn. Ní gbogbo ọ̀nà, ògo ni fún orúkọ rẹ, ní gbogbo ọ̀nà, ìyìn ni fún orúkọ rẹ, títí láò mọ yìn ọ́ láti mọ gbé orúkọ rẹ ga. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Oore ọ̀fẹ́ ti Bàbá, Oore ọ̀fẹ́ tí ọmọ, oore ọ̀fẹ́ tí ẹ̀mí mímọ́, ó súre fún wa, ó bùkún wa, ó gbé wa ró, ó sọ wa dayọ̀, ó ṣàṣepé inú ayé wa. Ayé wo tún mọ ìkúrò àdúmọ̀ àtòṣì mọ́. Bẹ́ẹ̀ ni nígbà gbogbo àmọ̀ tí inú ògo bọ́nú ògo, inú ọlá bọ́nú inú ìgbéga bọ́nú ìgbéga, inú ìbùkún bọ́nú ìbùkún, inú àṣeyọrí bọ́nú àṣeyọrí. Bẹ́ẹ̀ ni orí kò yí padà, àṣẹ orúkọ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fàlókè.
Àmín, àmín, àmín àṣẹ.